Jọ́ ṣàkàlà jọ́ ṣàkàlà, tó bá máa jó ṣòkòlò jó ṣòkòlò, èwo ni ṣákálá tó ṣòkòlò, tó bá máa jáṣẹ́wó kú ṣòlóṣo, slay mama no be big deal àmọ̀ yẹn. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí díẹ̀díẹ̀, kúrọ́ níyì ọmọ ẹ̀tẹ́ ló ń wá. Òtítọ́ kòrò ó sàn jùrọ̀ lọ, slay mama no be big deal àmọ̀ yẹn.
Ìtajọjẹ náà nì ọmọ bó sí ọjẹ. Ọlẹ́bì bó ti sọ̀kú ọmú ẹjọ́ ọmọ rìn kiri bí ọba lè rìn dé yọ bẹ́mi náà dédé. Níbo ló ti ń bọ̀?
Mo lọ sí Ẹkúnlé, mo lọ sí ọ̀dọ̀ Àkànkẹ́, mo lọ gba ìwé.
Àkànkẹ́ wèrè èwo? Ẹ́ ọ̀rọ̀ ọ̀dọ̀ Àkànkẹ́ àbò rìnrìn àrè lọ.
Sí ìwé tí mo lè fi kọ́ṣẹ́ ní kíláàsì. Mo wá wò pé kí n lọ bá kó yá mi níwèé tiẹ̀ kí mi kà, torí a máa ṣe exam ní next week.
Kọ́yọ́ oníwèé tiẹ̀ kó lè kà. Sọ́sọ́ pé ìràwé fún ọ̀ràwé fún ọ ni.
Gbogbo ìgbà tí mo ń sọ̀nà ẹ̀ rà fún mi.
Bó o bá sọ nǹkan kan fún mi lákọ̀ọ́kọ́ tí mo bá dán ló. O ti sọ fún mi tó gbà márùn-ún ni. Àbọ̀ ti sọ fún mi tó gbà mẹ́wàá.
Ẹ̀ rà fún mi náà ni mo ṣe wò pé kí n lọ gbà lọ́wọ́ Àkànkẹ́ kí n kà á. Nǹkan tí mo fẹ́ kọ́ ní ọ̀la lè yé mi.
Ló fi wá lọ látàárọ̀. Ilé Àkànkẹ́ ló ti wá jẹun. Ibi ìwé ló ti jẹun. Ẹ́ olórí burúkú tó sì bí ọmọ bẹ́ẹ̀ nbì kan. Ta ló fẹ́ fi wàhálà pa? Má bínú. Ṣé ẹ ti nà án kídìí ó bò ni?
Ẹjọ́ torí ọ̀nà. Ẹ jọ̀ọ́ má bínú má, má bínú.
Ta ni ọ̀nà olóṣì tí ọ̀nà ń bẹ láàrẹ.
Ọ̀nà àdúrà yìí mo wá wà báyìí nísìn. Mo wá ṣe mo wá yà yìí. Ẹsẹ̀ tí bàbá ni mi ò ní níbo ni ìyá tó wá wà náà nísìn. Ọmọ wa dárò báyìí ọmọ náà. Bàbá mi wà àdúrà yìí wò gan mo wá wá báyìí. Èmi wà ní kàwé ni.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Bàbá Sínà, gbogbo nǹkan tí ó bá mú ẹ̀tẹ̀ wá èmi ọ̀fẹ́ akitì ọkọ̀ yìí ní oṣù parada yìí nítorí máa ń fọ bẹ́ẹ̀ ṣe mẹ̀sẹ̀ o, mo fi ní kọ́ mọ́ ọmọ palẹ̀ mọ́ kí gbogbo ẹ̀ ò ní ti o.
Gẹ́nẹ́ ṣé àyìnlá àkìlẹ̀ náà ló kù bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n olùsọ fẹ́ ṣe ọ̀rọ̀ sí arìnrìn àkìtẹ́
Ebi ṣé àyìnlá àkìlẹ̀ ló kù kí n wẹ́ẹ̀dì ẹ̀ kí n ó mú ló kù kí ni gbogbo wàhálà tó ẹ̀yin ṣe ẹbí tèmi wá ni.
ẹ̀ tí sókò tí wàá yẹ kí ní ó mú. Ṣé ọmọ pé ti jazzboard ṣe fowó mọ́?
Lọ́nà wo?
Ọmọ yìí bò ti sọ pé ó wà lórí omi o, èmi ó sì ṣàlàyé fún wọn.
Kò sọ bá fẹ́ lórí omi náà kò tí yẹ kó dé fúnra ẹ̀ nínú rẹ̀ pọ̀ ni.
Ọ̀sẹ̀ tí ń bọ̀ ní òde.
Èmi ò jò èmi ò yìí ti ṣe àyìnlá àkìlẹ̀ wọ́n ní kó wá dé dashboard ma kí ṣe ọ̀rọ̀ kí ṣe parí kọ́lọ́kọ̀ gbọ́kọ̀ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ṣe kéde láti gbọ́ yìí. Ẹ máa ṣe lọ dúró o ní àti máa dúró kọ́ máa wò wọ́n.
Ẹgbẹ́ àti wàá rí à wọ́n ti rí padà o.
Akins, wọ́n ṣe kọ́kọ́ bí mọ́tò yìí náà.
Ẹ wo iṣẹ́ lọ lára rẹ̀.
Iṣẹ́ wèrè wo ló ń lọ lára mọ́tò ilé? Ẹ̀wọ̀n mọ́tò kan ló ti gbogbo mọ́tò kan lè ti fẹ́ bàjẹ́ fún mi, ẹ̀ lè sọ pé iṣẹ́ lọ lára mọ́tò, irú iṣẹ́ wo ló ń lọ lára?
Dákẹ́, dákẹ́, iṣẹ́ wo ló lọ? Mama, mama, take it easy, take it easy.
Akins,
Ìwọ náà mọ nǹkan tí mọ́tò yìí before kan tó send ẹ̀ sí wa, ó mọ̀ gbà tó ó mọ̀ kó pẹ́lẹ̀.
Àbí
Now, ó tún dórí omi náà, ó mọ iye days tó lò kó tó di pa clear mọ́tò bẹ́ẹ̀.
omi oníyọ̀.
Ní tó ṣẹlẹ̀ ẹ̀ ń sìn ni pé bàbá, báwo lọ̀rọ̀ mọ́tò yìí?
Ẹ wo, èmi ò ní sọ̀rọ̀ o, bàbá Sínà ni ẹbí léèrè torí pé òun ni ò tí ì dé sí arìnrìn àkìmọ́ kọ́ wẹ́ẹ̀dì ẹ̀. Ọmọ Yíbò ti pè mí, jazzboard ní sọ̀rọ̀ tọ̀dọ̀ tèmi, Ọlọ́run ti ti ṣẹ́gun rẹ̀, ó lóun ti rà kásà gbà báyìí, ó ti gbé sẹ́yìn búùtù láti Amẹ́ríkà, ó ló ti wà lórí omi kí nǹkan gbà lọ́sẹ̀ tí ń bọ̀ kí n sì dé mọ́ kí n gbé sí bẹ́ẹ̀ bó ṣe ṣe wá.
Ṣé ayé gbogbo tí sọ náà kémi kàn fi iná jó ohun tó kù bẹ́ẹ̀ ni kí ṣe parí kẹ́ máa gbé mọ́tò lọ. Ọwọ́ rẹ̀ ní tọ́pọ̀ sí.
Ẹ̀ sọ ti wá jó, sọ ti jó.
Káàdì kájọ ló kù.
Alògbó sórí ẹ̀ burú ni sọ́ọ̀tì padà sọ́ọ̀rì.
ẹ lọ́rọ̀ kí Akíkí, kí ni tí mo gbogbo nọ́sẹ̀sì táwọn pípọ̀ yìí ṣe? Ẹ́ kí ni tí mo gbogbo nọ́sẹ̀sì? Ìwọ ló fún wọn lọ́rọ̀ sọ náà. Ó sọ pé ẹ kíní kan kíní kan, wọ́n gbé mọ́tò wá, ó ti bàjẹ́, ó ti ṣe gbá kan. Tó bá bàjẹ́ kí ni iṣẹ́ tiwọn? Iṣẹ́ tiwọn kọ́ ni kọ́kọ́ ṣe ni.
Bàbá, ṣé ń gbọ́?
Ṣe bó ṣe da ogun blame yẹn lé mi lórí. Bàbá, ẹ má yẹ kó ní mi sparks yìí o. Tí mo bá fún ilé kan, mi ò nọ́mbà bẹ ṣé wo mi o. Ẹ má yẹ kó ní mi sparks yìí o.
Ẹ̀hẹ́, ò ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ sí i nìyẹn.
Kí ni gbogbo túmẹ̀ lẹ́yìn sìn? Kí ni gbogbo túmẹ̀ lẹ́yìn sìn? Mi ò understand yìí now.
Akins, calm down. Akins, calm down. Okay baba, ìgbà wo lẹ máa parí mọ́tò yìí?
Ìgbà wo ló fẹ́ ṣe tọ̀dọ̀ tí tọ̀dọ̀ ìgbó ni wo ṣe tọ̀dọ̀ tiẹ̀?
Níbo lọ́dọọdọ parí? Ẹ wọ ẹ̀yẹ́ mọ́ láti mi ti àwọn àfún yà.
Ẹ má ṣẹ̀ṣẹ̀ ṣe meeting, ẹ má ṣẹ̀ṣẹ̀ sọ fún mi. Benz ni mọ́tò yìí mẹ́. Benz ni. Ṣé bá dúró nǹkan táwọn èèyàn ń ṣe láti ra Benz ni?
Bàbá.
Ẹ lọ bẹ̀rẹ̀ ìta náà kẹ́ ẹ máa dúró nǹkan táwọn èèyàn ń ṣe láti ra Benz.
Ẹ wò,
Ẹ fẹ́ bàjẹ́ àbí ìròyìn ògùn Benz rí àbí?
ẹ wo bí Akins, Akins, ẹ wo, ẹ má jẹ́ ọlọ́pàá yanjú ẹ̀.
Akins, calm down. Ó dà pé ọlọ́pàá ló máa yanjú ọ̀rọ̀ mọ́tò yìí.
Bàbá sínú èrò ọlọ́pàá o, kò ní wá workshop fún 2 days o, kò
Ọlọ́pàá ló máa yanjú ẹ̀.
Okay, tó máa ìgbà wo yẹn máa parí mọ́tò yìí?
ní wá o.
Tó máa end ẹ̀ nìyẹn.
Ẹ wo bí, ẹ fún wa 2 weeks, tó bá di ọ̀sẹ̀ 2 ẹ yóò ti parí, ọjà ó ti dé lórí omi.
2 weeks. Akins, má worry, kó tó di 2 weeks yẹn máa fi sójà gbé yín.
Èmi ò ní.
Ọlọ́pàá gan máa fi gbé yín. Máa fi hàn yín.
Ẹ wò,
Ẹ̀yin stupid people yìí.
òótọ́ ni yún ọ̀pọ̀ wọ́n sì á o sọ ọgbọ́n tán sọ mọ́rọ̀. Ẹ̀yin madam, ètò ẹ̀yọ̀kú ònú ọ̀rọ̀ ni ti sọ́jà tẹ̀lé kù wa. Ọlọ́run ní ìjọ la ti sọ́jà lọ tá a fi rí yanjú. Sọ ẹ rí ẹni tí sọ́jà bá nà, tí ó bá nà ní ọjọ́ kan, ọdún 10 làwọn màlẹ́kọ̀ yọnu ọjọ́ tí ó lò láyé.
Ṣọ́ sọ́jà sì máa wá gbé yín mọ́tò yìí.
Agbóná jáde, ó ṣe nǹkan tó ń halẹ̀, ó ṣe halẹ̀.
Akins, o sì ń sọ̀rọ̀ ojú ẹ̀ bọ́lẹ̀ ò mú sí.
Kò ní sí wọn náà gbà ní owó yìí ni. Ó ṣe halẹ̀, ó halẹ̀ òsì. Kí ló dé tó ń halẹ̀ bí wèrè? Ìwọ lọ gbé sálángá mọ́ lÓgbómọ̀ṣọ́ ni. Kí ló dé?
Sọ̀rọ̀ bí ẹni tí ò gbowó ọgbà 30,000 lọ́wọ́ mi o.
25,000 lọ́gbà lọ́ọ̀ mi.
Ṣé kò gbowó lọ́wọ́ rẹ̀?
Wọ́n gbowó lọ́ọ̀ mi.
Ọ̀ sọ fún mi pé gbowó lọ́wọ́ ẹ̀.
Ìwọ náà jẹ́ mọ̀ pé láti lọ rẹ̀.
Ó sì máa sọ pé olówó lọ, ó fi 25,000 ó fún láìsọ ń bára.
Ìwọ náà ẹ̀yin dẹ̀ bá Nàìjíríà jẹ́ òun fún bribe 25,000, ó ti pọ̀ jù.
Kí wá a bribe kọ́ lè mi fún owó jasboard ni mo ti fi 70,000 kún.
Kí ló á fún?
Ìwọ ọmọ ibi tí wo ti yọ tiẹ̀ síbi 30,000 gbogbo balance tiẹ̀ kù.
Nígbà bá gbé ọ̀dọ́ àwọn ọlọ́wọ́ sọ́jà bá gbé ọ̀dọ́ bá kiri, ó tó fojú ẹ̀jẹ̀ rẹ̀ mọ́ òun ni ọmọ òòrùn báyìí ni. Ṣéjú ẹ̀ lòrùn ó fẹ́ràn, ṣéjú ẹ̀ lòrùn ó fi yọ.
Èmi ò parí rẹ̀, èmi ò parí ẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀.
Ọjà kò
Níbo ló lábẹ́ family meeting tó láṣẹ lórí ọ̀rọ̀ tẹ̀ wọ̀.
lọ parí mọ́tò lọ́jọ́.
Gẹ́gẹ́ bí tí mò ń sọ lọ,
Ìyá wa,
Ìfàdàyọ̀ ọmọ àmọ́ sí nǹkan rí ò ní bàjẹ́, ò ní ṣiṣẹ́ o.
àṣẹ o, àṣẹ, àṣẹ.
Mo mọ̀ pé nígbà tó ti mọ̀ mí, mo mọ̀ pé mo gbọ́ kó. Mo sì rọra dúró lórí bí mo ṣe wà ní, n ò rí wàhálà kankan. Kí ló wá ṣẹlẹ̀? Kí n náwó kí n da mẹ́ta. Mo bá rọ ọmọbìnrin. Ah, mo bá tẹ̀lé. Sóòbínú, sómi ọ̀dà sí ọlá. Ló bá ní rárá. Mo gbá bọ́ọ̀lẹ̀, mo bá tún jáde. Nígbà wo tún jáde, mo bá tún rí. Ah, bá rí ní lọ lọ́ọ̀kan, bá wá jáde, máa tẹ̀lé mo ní. Ara àbò ni ọ́. Kí ló wà lára àgànà lọ́dọ̀ mi ní ààyè lọ́ba ní èmi ń kọ́ pé wọ́n lé òun lé ni. Tá ń lé ọ lé? Ó ní àwọn èèyàn wọn. Wọ́n lórí ìwọ ọmọ dáadáa báyìí ní ilé. Ìkàmọ́ ni ó o. Wá làbá jókòó lọ́ba ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀. Bó ṣe á ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀, ọlọ́mọdé àdáràn. Ìlú ìkọjá yìí mi o. A sì lè pọ̀rọ̀ lówó kọ́ máa lọ láàárọ̀ nú. Lọ́jọ́ máa mú bọ̀ lọ́dọ̀ rẹ pé bá ń wádìí kí n mọ̀ sẹ́ni tí mo lè mú ọ̀dọ̀ ni àbí kó máa bá tiẹ̀ lọ kí n rọra fún ní tí n bá fún tí ó jẹ kó máa lọ́nà rẹ̀ ni mo ní kí n wá rí ọ fún ọ.
Ọ̀dà ìyá wa, ẹ pẹ̀ fún wa, ẹ̀mí yóò gùn, bọ́ bá rúni lójú, àbílẹ̀ léèrè, ẹjẹ́ àbífá léèrè. Ifá ọgbọ́n akùkù lókun, ara ilé adó, èrìmì lóde ọ̀wọ̀ kínkín tí méyín erin fọwọ́ bá ti rí ní ẹwí. Olódùmarè bá ilẹ̀ ọgbọ́n tètè àtètè níran, ókọ rẹ̀ ti jẹ́.
Kí ló kọ lórí òpópó ó ní?
Ókọ rẹ̀ ti jẹ́. Mọ́rẹ́nikejì, Ifá ọgbọ́n ilẹ̀ ọgbọ́n òfú àtẹ̀rẹ̀ káyé bọ́ bá ti rí ní ẹwí o. Ìyá wa, Ifá ní ebi ní ọ̀pá ní kásíngbẹ́rẹ́ inú, àkàsùbàǹbà lóògùn rẹ̀, dífá fúnre gbẹ̀yìn tí í ṣèyí ọ̀sẹ̀ tùá. Ajé ni wọ́n ní lọ́la ta lọ́mọ̀, ta lọ́mẹ̀yìn wà mí lọ́la ò ta lọ́mọ̀, ire gbogbo ni wọ́n ní lọ́la ta lọ́mọ̀, ta lọ́mẹ̀yìn wà mí lọ́la ò ta lọ́mọ̀. Ìyá wa, ire ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ ọmọ ẹ̀. Mọ́rẹ́nikejì, ẹ mú ọ̀dọ̀, Ifá rẹ̀ fọre. Ǹjẹ́ ń gbọ́ ìyá wa?
Àgbọ́yé.
Ifá rẹ̀ fọre. Àmọ́ nǹkan kan tó kàn kù díẹ̀ káàtó níbi Ifá rẹ̀ tó bá ti tó ẹni tí ó lọ́kọ tó fẹ́ lọ́kọ tí ó mọ̀kọ wálé. Ìyá wa, ẹ̀yin lẹ bí àìsí tí ń tẹ̀lé irúnmọlẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ òṣèlú oníkìní ọ̀gbọ̀n fáńtà bá dábàá sí ni fá sọ. Ọkọ rẹ̀ tí ó fẹ́ ẹ mú dọ́dọ̀ mi. Ẹ̀mí yín ó gùn. Ifá òjèmí náà wà lórí òkè pẹ̀lú náà lọ.
Ẹ mọ ọkọ rẹ̀ tí ó fẹ́ débi.
Ṣé yọ wà lọ́dọ̀ mi tí èlò ilé ọkọ?
Ìyá wa, ẹ fi ṣe Mọ́rẹ́níkejì gẹ́gẹ́ bí ọkọ rẹ̀. Ẹjọ́ wà lọ́dọ̀ yín. Kò sì sí nǹkan kan tí ó ṣe.
Tó
Nígbà fa ti péré ni. Ǹjẹ́ ẹ gbọ́ ìyá wa?
àgbọ̀yé.
Ẹ ti ń tẹ̀lé òun mọ̀lẹ́ tipẹ́.
Bẹ́ẹ̀ni,
Kì í sì rú ni lójú ló kó awo kó tún rú ni lójú bọ̀. Ó ti nínú ìyá wa.
mo dúpẹ́. O ṣeun bàbá mi, o ṣeun.
Àdúrà yẹn ẹ pẹ́ fún wa.
Ọ̀yá ọ̀yá ọ̀yá. Kò sí tí mo fẹ́ ṣe ti dọ́mọ mi nù.
Ọ̀ká rè máa tẹ̀lé máa tẹ̀lé.
Ìyá mi.
Bàbá sí náà ṣé ò sí?
Jókòó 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 jókòó. Ìwọ ọmọ ṣe wá rí wá rí. Mẹ́wàá kan ṣẹlẹ̀ bí ṣe mo ṣe ń bọ̀ yìí. Ẹ̀ ẹ̀ wò mọ́jà gbàsìkò pápápá ni kò ṣe. Ọmọ kan ló gbé mọ́tò wá bá mi. Mo ṣe bá sí every party. Sáré sáré náà tó já mo gbé fágbẹ̀dẹ̀. Apárí sẹ́tẹ̀ mo wà. Ó ní òun pẹ́pẹ́ fúru òun ọ̀fọ̀kọ̀ ṣiṣẹ́ lọ ná. Tó ń bá padà dé lóun ó tó wá fún un lówó. Ah! Èmi fẹ́ lówó. Ọmọ àwọn mẹ́ta mẹ́ta tá à ń dáwó fún wákàtí 2 ló kù. Wọ́n dé tẹ́nìsì tí wọ́n wà á béèrè owó lọ́wọ́ mi. Ibo wà ní kí n yá sí? Àfi kí n sáré wá dọ̀ rẹ̀. Bó ti bá ń wá sí ìdí ẹ̀ gbogbo iye kí tó bá bá ń lè kọ́kọ́ fún èmi náà kí n lọ yanjú ọ̀rọ̀ owó yìí. Tí bá wá dé lálẹ́ ń wà fún ọ lówó padà. Fàkàtì. Sáré bá ń wọlé bá èyí tó bá wà bá ń kó kíákíákíákíá kí n tiẹ̀ kọ́kọ́ yanjú àwọn yẹn. Tó bá wá kówó dé lọ́lẹ́ ń bá dé lálẹ́ ń wà kówó fún ọ. Mọ́jọ pé dákun ìyá sínú.
Ń gbọ́dọ̀ ọ̀rọ̀ lówó dé nísìn ẹ̀ ń bọ́ abá mi. Ọ̀rẹ́ tí ayé ọ̀gá yìí tẹ́ gbélé mi lórí ńkọ́? Kí lèrè tèmi? Kí ni òjèrè tèmi ń bẹ̀?
Adésínà, ìyá Adésínà ó ṣe ń ṣe báyìí. Ewo lóore ń tè. Ibi tá a fẹ́ wọnú ilé tá a fẹ́ lọ, ibà ní kọ́mọ ọ̀rọ̀ lọ, kọ́mọ bọ́ pọnmi, kọ́mọ bọ́ fọbọ́, kọ́mọ bọ́ gbálẹ̀ ní kí wàá lọ ọmọ pọ̀, àgbà bíi kúkú ni. Ìwọ náà tó sì wá èmi lọkọ ẹ, ìwọ ìyàwó mi, ìwọ bàbá ọmọ, èmi bàbá ọmọ, ìwọ ìyá ọmọ. Tó o ti wá jèrè, kódà o ti fèrè jẹ kọ. Fìtì ẹ akàgbà gbẹgbẹ bí ọmọ ọ̀dọ̀, kọ́mọ bọ́ gbígbá, kọ́mọ bọ́ gbàgbà, kọ́mọ bọ́ tún lè ṣe ńlá gbà fún. Mọ̀rọ̀ tiẹ̀.
Mo ní sẹ́ńjì díẹ̀ kan lọ́wọ́, ẹ jẹ́ lọ wò ó, kì í ṣe pé owó náà ń yá wọn.
Jájọ wá wò, jájọ wá wò, jájọ wá wò, kó ti yá, tó bá dáadáa kò ní yá.
Ìyálé mi, bí ìwà ni tí mo.
Ẹgbọ́n mi ará àdúgbò o, tó bá wọn pè mo dé ẹ wo ọmọbìnrin kan ti fẹ́ pa mí o. Ẹbí tí mo ní tẹ́ ẹgbẹ́ kọ́ ìrọ̀lọ́ yàrá mi nu. Ẹbí tí mo ní tẹ́ ẹgbẹ́ kan lọ́nà yàrá mi nu.
Èmi ló dé.
Ìta rírè lọ́wọ́ ìyàwó ìyálé mi o.
Kíni?
Ògùn ni wọ́n gbé kan lọ́nà yàrá mi o.
Ẹ ń dúró náà ìbínú, dúró dúró dúró. Ẹ bó ni wọ́n ṣe mọ̀ tó fi sọ̀yàwó ìyáálé rẹ̀ di Fádèyí olóró tó fi di pé ní gbóògùn sẹ́nu ọ̀nà ilé.
Ẹ bọ́ òrè lọ́wọ́ wọn yìí.
Ẹ wá gbà mí. Ìyá Sínà, ìyá Sínà, oògùn kọ́ tọwọ́ rẹ̀ ni, níbo ló ti rí?
Níbo ni mo ti rógùn?
Èwo ni ihe tó ṣe, òṣoògùn kọ́ lọ́wọ́ rẹ̀ yìí. Ìbínú, ọwọ́ rẹ̀ lògùn wà tó tọ́.
Èmi lògùn sẹ́nu ọ̀nà yàrá rẹ̀ mi.
Ìyá Sínà, ìyá Sínà, ó tún ti mú oògùn mọ́rọ̀ rẹ̀.
Èmi ní ṣúwà.
Ṣé wàá rí sẹ́?
Ẹ bàbá Sínà, bàbá Sínà, ó ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí o.
Kíni?
Ẹ wo jẹ́ àlà ọ̀rọ̀ yìí o. Ẹ là lọ̀rọ̀ tá a bá là kò ní yé wa. Jẹ́ á ṣèwádìí lẹ́nu Ìbídùn. Bó ṣe fẹ́ sọ̀yàwó ìyáálé rẹ̀ di Fádèyí olóró tó ní ló fògùn sẹ́nu ọ̀nà. Ẹ ìyá Sínà, bóòlù òkú ṣe lọ́wọ́ tiẹ̀ náà tó ń gbé ijó.
Kí ló fẹ́ máa bí léèrè oògùn nínú rẹ̀? Ṣé dákun sọ ọjà bá tójú sánmọ̀ ni? Ògbé bolo tó oògùn, ọjà Sínà bìtà. Ṣé wàá kọ́ ló gbóògùn lọ yìí? Tó wà bá ti oògùn, oògùn sì lè jí ọwọ́ rẹ̀. Ìbínú, ìbínú, ẹni ọ̀nà yàrá rẹ̀ ti bá mi. Ìwọ sọ̀rọ̀ lé.
Bẹ́ẹ̀ni, wọ́n gbé kánà lọ yàrá mi.
Wọ́n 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 mi dáadáa. Wọ́n láti òní lọ mọ̀jẹ̀rí ọmọ nù lẹ́yìn. Mọ̀jẹ̀rí ọmọ nù lẹ́yìn. Ebi bọ̀ sọ́bẹ̀ fún ọ ọ̀tọ̀. Wọ́n
Ẹ̀yin bàbá Sínà, yọ̀dọ̀ bí gbà tó ń gbẹ̀sìn obìnrin ni o. Àní o ṣe sùúrù.
ọ wọlé ọ wọlé mọ́.
Wọ́n ń gbẹ̀sìn obìnrin. Bàbá Sínà.
Ebi bọ̀ sọ́bẹ̀.
Bàbá Sínà mọ̀ ti tilẹ̀kùn. Ìyá Sínà, nígbà wo náà wà ń tẹ́wọ́ pẹ́kẹ́pẹ́kẹ́? Ṣé bó oògùn rè lọ́wọ́ rẹ̀ yìí? Ẹ wò mí, ọmọ kan tó ní o. Ọmọ pé béèyàn fi Ọlọ́run bí ànábì, bàbá Sínà ò ní sílẹ̀kùn yìí. Àti pé Ọlọ́run mọ́ dárin àjò èèyàn rú. Nígbà fi kún workshop àròpá fi ẹnu gún ráìsì bí ni. Nígbà táwọn ti wá bẹ́jọ́ ńlẹ̀ báyìí. Sọ́ọ̀mọ tẹ̀lé mi lọlé. Mọ̀ pé nígbà tí ọba ìdìbò yí ọ̀la, inú rẹ̀ ó ti rọ̀ workshop wọn ọbẹ̀. Ó lè wọlé, ó lè wọlé mú nǹkan kan báyìí o. Nígbà wá sí dọ̀la inú rẹ̀ ó ti rọ̀. Bàbá ìdè fi sẹ́ lọ́la, ìjọ tó ṣe fún ọ pé kódà.
Yeyeyeye.
Nígbà wọn mú bìlú tó ti mọ́lé, aṣọ tuntun ní sọlọ́wọ́ rẹ̀ tòde-tòde, òun náà dé mọ́lé, ẹ ó ti yà lé rẹ̀, ó ti yà dàlógbò nù.
Irọ́ tó máa jọ mí o. Orí mi má jẹ́ kán pa á mọ́ mi. Àkùrọ̀ mọ́ ní tako ni. Olúwa làmì làwọn o.
Ẹ̀dí bọ́rọ̀ náà ṣe rí nìyẹn o. Ṣé ẹni tó yẹ pé kò wo ẹ̀yìn rẹ̀ wò tó pé tó bá fẹ́ lọ kí fọ́dún gan, owó ọkọ̀ lásán kò ní fún ẹ kó fi wọ mọ́tò wálé, ó fẹsẹ̀ rìn ni. Ṣé òun wá ló wá sóríire tó wá jẹ físà?
Amẹ́ríkà tó wá sọ pé wàá lọ béèrè owó tíkẹ́ẹ̀tì lọ́wọ́ rẹ̀, ṣé yóò dá ọ lóhùn?
Mami, ṣe rí gbogbo nǹkan tó bá wà láàrin ẹ̀yin àti bàbá mi, ẹ jẹ́ ká gbà pé àárín yín ló mọ̀. Èmi ò lè máa wá jìyà ẹ̀. Ìyà ẹ̀ tí mo jẹ láti kékeré ó ti tó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sọ̀rọ̀ pé wọ́n á raṣọ ọdún fọ́mọ, mo fẹ́ sanwó sukùl àbí kan. Ibi tí mo fẹ́ ti lọ sóríire ni mo bá dé yìí. Mo lè ti bá débì kan kọ́kọ́ assist pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ ló bá tán. Ẹ má wọrí, mo máa lọ bá wọn. Ṣé báwọn lọ bí mi? Tí n bá débẹ̀ táwọn gan bá gbọ́ bí ta bá dé tó mọ̀ nǹkan tó wà nílẹ̀, wọn ò ní sọ báwọn ò ní assist náà.
Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ kọ́.
Ṣùgbọ́n mi ti gbà.
Nǹkan tó wà nílẹ̀ ẹsẹ̀ ilẹ̀ kò sí tàbẹ́ tira wá sí. Ọ̀rọ̀ mo gbàgbọ́ gbàkọ́ lélẹ̀ bí ta bá dé iṣẹ́ ẹ wò tí n bá ṣe lọ́la tó máa láwọn làwọn bí mi pé àwọn bàbá mi mi ì ní tó bá wọn bàbá mi mọ́ o. Ẹ lọ mọ̀ yẹn o. Pé ẹjọ́ ẹ fẹ́ra yín mọ́, ẹ kú lọ́dọ̀ ara yín, ìyẹn ò mí pé wọn kì í bàbá mi mọ́ o. Ṣé ẹ ti mọ̀ sìn? So ẹ jẹ́ káwọn náà kópa tó yẹ kán kó nísìn. Tí n bá dé mechanic workshop lọ́la, ibi tó ti ṣe mọ́tò, tó bá ní ẹ kíní kan kan, máa pariwo gba àwọn colleague tó wà ń bẹ, àwọn mechanic kù, wọ́n bá wa dá sí tó wà nílẹ̀ yìí. Wọ́n ṣe tó báwọn ò ṣe ni wọ́n ṣe láwọn ò ní ràn mí lọ́wọ́ tó fẹ́ lọ sí ire wa. Ẹ ò tí n bá rówó mọ́tò lénìí, ẹ tó bá di àárọ̀ ọ̀la, fọ́ọ̀sì láàárọ̀ ọ̀la, màá dé bàbá wọn.
Bàbá Adéṣínà fi yà jẹ mí o. Mo ti rántí gbé yàrá gan.
Ẹni ta ni kó wá jẹun tó mú ni lọ́wọ́. Wọ́n sú mi títí, wọ́n sú mi kàngírí. Daddy, think twice before you take the action.
Wòmí àlòkò lọ́dọ̀ ya Saheed kọ́ lọ gba nǹkan tí mo ní ọgbà wa. Ẹ gba orí ìtúplọ́ọ̀gì kọ́ gbà bọ̀. Ẹ wo bí kọ́ wa gba ọ́ìlì náà bọ̀, kì í ṣe tó wà máa ṣeré káàkiri o, mọ̀ pẹ́ o. Kọ́ gba ọ́ìlì náà bọ̀ o.
Àbó ni.
Mo wà dáadáa. Owó ráìsì mi mo wá gbà.
Owó ráìsì. Ẹ máa fún ọ, kò tí ì yá ni.
Ṣé mi àyè pé ìtra ìtò ni?
Mo ní máa fún ọ, kò tí ì yá. Nígbà náà lànà náà abáná náà mo jẹun.
Ẹ ra ráìsì ₦100, ẹ̀wà ₦50, dòdò ₦50, ẹran méjì pẹ̀lú pure water méjì. Ọ̀sán àná bẹ́ẹ̀ ẹ tún ti rán yàn wá láàárọ̀, mo ti ta tàárọ̀ yìí. Ṣé ẹ pé ìtura ètò ó jẹ́ 920, ó jẹ́ 960? Ẹ pé ìtura ètò.
Ọ̀rọ̀ ráìsì tí mo jẹ lánàá kò tí ì dà, tó bá ti dà ń fún ọ lówó tó ti yọ.
Mi mọ̀ pé ẹ fẹ́ sọ ẹ fẹ́ lé mi padà ó kù. Tẹ́ ẹ bá fún lọ́wọ́ mi ní kúrò ní bíbà. Òǹdó lèmi o. Ẹ kúkú mọ̀ pé èdè ẹnu mi ò clear. Ẹ má ti agídí Òǹdó bọlẹ̀ fún yín. Ẹ̀yin gan ẹni dúró wò tán. Yín gbowó mi.
Àkúmọ̀ bí ráìsì ló ń ṣe bókúta ni. Tí ẹ wá ní ebi mi àti ẹ̀gbìn tí ẹ sọ̀rọ̀ kan ti.
Èmi pẹ̀lú kí n jókòó. Èmi ò jókòó o, èmi ò bá yí wá bí o. Owó mi mo wá gbà o. Owó ráìsì mi mo wá gbà. Bẹ́ẹ̀ sì fún mi ìkú òun yá ẹ̀.
Ó ti lè sì lọ ní kí ni ṣé ọ̀tọ̀ làgídí yẹ̀yẹ́ báyìí.
Ẹ bá wọn mówó mi.
Jókòó náà kó.
Ìjókòó, ẹ bá mówó mi.
Ọmọ ọ̀tọ̀ gidi àti
Ẹ bá mówó mi, ìjà kẹsẹ̀ nǹkan kan.
Sínà sínà, bóò ni àkójọ mẹ́ta, ìyá rẹ̀ ńkọ́?
Ẹ kú iṣẹ́. Ẹ jọ́ kọ́ ọ wà.
Ojú ẹ̀ ní ń dán yìí àbí bí omi gírísì, bàbá rẹ̀ lójókòó.
Mákindé bọ́dọ̀ ọjà wèrè ni.
Kí ló dé?
Kí lè wá sọ́ọ̀bù mi? Kí lè wá sọ́ọ̀bù mi sọ fún mi?
Bàbá Sínà, kí ló dé?
Ìyá rẹ̀ dógun lẹ́ni, ìwọ tó wá dógun lẹ́ni sọ́ọ̀bù, sẹ́fẹ́ bá tèmi jẹ́ ni? Ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Ẹ bá yẹ mi jẹ́ mi fẹ́ rí rárá mi fẹ́ rí.
Bàbá Sínà, ọmọ bíbí inú rẹ̀ Sínà ló ń wò yìí.
Ní kíni?
Ẹ wo wọ́n tiẹ̀.
Mi fẹ́ rí o.
Ẹ dúró ná, ẹ sójú òkun wọ̀ ni. Nígbà orí pé mọ́ ọ̀rọ̀ mọ̀lẹ́bí wọn sọ, síbí wọ́n sì paṣẹ fúnjà lọ.
Èmi ó gbowó mi kí n tó kúrò ní àyìn. Tẹ́ ẹ bá fún lọ́wọ́ yìí, ìkú òun bíbá.
Ẹ fún olówó rẹ̀ tó tiẹ̀ mójú.
Ilé lọ, ilé lọ, kó bá mówó mi.
Dódó tẹ, dódó tẹ kọ̀ọ̀kan, dódó tẹ.
Ṣé èyí ọ̀rọ̀ wọn ò jọ mí lójú. Ọmọ bíbí inú rẹ̀ lẹ́ lóde òun àbí sínà kan yìí tó lóun ò fẹ́ rí. So tí ò bá fún lọ́wọ́ ráìsì mi, èmi ò kí ń ṣe sínà ní gbowó.
Bó o kórìí ẹ bàjẹ́.
Ẹ wo sí mówó mi wà fún ọ.
Tẹ́ ẹ bá fún mi.
Tí bá gbé àmọ̀lẹ́ ọ̀nì, àlámẹ́tì yọ dàrú ni.
Ó tún dẹ́ làmẹ́ǹtì rẹ̀ rú. Ṣé kò lẹ́tọ̀ àti béèrè owó rẹ̀ ni? Tọ́mọ bínú kínní.
Kí ni ta?
Ìrẹsì ní ń tà. Bí bàbá rẹ̀ ṣe máa jẹ́nu, ìṣe ẹ̀mẹ́ta ló pé 960. Ṣe máa jẹ́nu bí ẹni tó gbọ́jọ́ kú. Ṣe máa jẹ́nu.
Lọ́jọ́jọ́jọ́ níbo ọ̀fẹ́ jókòó ni wọ́n ṣépè fún ọ ni.
Ẹ ìwọ ṣe sùúrù pẹ̀lú kínní yìí. A ní o ṣe sùúrù ṣe bọ́ ọmọ bíbí inú ẹ ni.
Ẹ má ṣe báyìí. Tẹ́yà tí màmá bá tẹ̀yìn tẹ́ bá ń jà pẹ̀lú màmí, ṣé èèyàn yẹ kí n máa fi kanra ẹ̀ mú mi ni? Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ju gbogbo tẹ́ ń bínú lọ, jẹ́ ká sọ̀rọ̀ ká sọ tó wà nílẹ̀.
Ọ̀rọ̀ wòrìwò mi ìfẹ́ gbọ́ rẹ̀ rárá. Ọ̀tá mi lélẹ́yìí. Dákun, kí ni wá lé mi? Kí ni wá mi sẹ́mi? Ìyá ẹ̀ ti bá tèmi jẹ́ ní sẹ́kọ̀ ọmọ tó wà bá tèmi jẹ́ ṣọ́ọ̀bù ni. Má jẹ́ láìfi rẹ o.
Gbogbo mọ̀lẹ́ àmà mọ́ mi láyà o. Ẹ torí ní gbòbí o, mọ̀ sàn àmà mọ́ mi láyà tó bá ti ń bínú ní ìsìnkú sí tó lè bì wo. Lórí ọ̀rọ̀ wo, àwọn ti yẹ kọ́ tánu ẹ̀.
Kò lè tánu mi láíláí bó ṣe wà yìí. Láíláí, yín bá sọ̀tà débi kú ni eléyìí.
Èmi ṣínà.
Bẹ́ẹ̀ mọ̀ sọmọ.
Ṣínà.
Dínà mo pè ọ́.
Sínà sínà ṣe sùúrù, kí ni tí wọ́n gan bá wá? Inú ní ń bí.
American lottery tí mo win, a dẹ̀ ti bá débi pé wọ́n ní pé kí n lọ ra ticket báyìí. Mi dẹ̀ fẹ́ kó dé pé kí ni ẹ máa bọ́ mi lọ́wọ́. Owó ticket nìkan ni mò ń wá. Iye táwọn náà bá dẹ̀ rí kún fún mi kákó mọ́ tí màmí ti rí gbogbo ẹ̀ lè jọra wọn ni mo ṣe wá bá wọn.
Yóò close mọ́ lọ. Amẹ́ríkà fi lọ sí lọ́lọ́ jẹ. Yóò close mọ́. Ó ní owó tíkẹ́ẹ̀tì. Ìbọn sọ́bẹ̀ fún ọ. Wọ́n ò ní fún físà.
Wọ́n ti fún un.
Ibi ọba fi físà sí ekú ọ̀jẹ̀ ni. Ìbọn sọ́bẹ̀.
Wọ́n ti fún mi visa ticket ló kù.
Wọ́n ti fún ọ̀rẹ́ bíi
Sórí bá lẹ́lẹ́ bá tẹ̀ lójú. Àbúrò ilé burú ọ̀rọ̀ ẹ̀.
sínú mọ̀rẹ́.
Mọ̀ pé sínú ni. Ṣé ó fẹ́ kí n máa fún ọ̀tá mi lówó? Kó fi sórí rẹ̀. Kó wá jẹ gàba lẹ́yìn ọ̀la. Ìbá sọ̀tà tí ń fi kú rè mi mọ̀ sọ bẹ́ẹ̀.
Ọmọ bíbí inú ẹ.
Ọlá àti láti hàn yìí.
Ẹ wo sínà, ìwọ ló ní bínú sórí inú ní sì ń bí lọ́wọ́, orí èrè ò ní lẹ́tì yóò bọ̀ sí i.
Brother, think twice. Ìyàwó kò better think twice before you take the action.
Gbogbo ń tábà gbé tà lágbè tà bí ṣe ká tọkọ lọ́kọ̀ lórí gbáǹbì ọ̀ rí tíkẹ́ẹ̀tì rà. Ìwọ máa lọ, wọ́n pè ọ́, wọ́n pè ọ́, inú ní ń bí lọ́wọ́ wíwí ń pè ọ́.
Brother, think twice. Irọ́ tó máa jọ mí o.
Ha,
Orí mi má jẹ́ kó pa á mọ́ mi.
pẹ̀lẹ́ sínà, pẹ̀lẹ́. Àmọ́ bàbá sínà, kí ló dé tó lórú ìgbésí ayé báyìí?
Àkùrọ̀ mọ́ ní tako ni. Olúwa dákun là mí làwọn o.
Ẹ gbẹ̀yàn bá ti bá dàgbà, ẹ yẹ kéèyàn máa ìwọ owó ẹ̀bọ̀lẹ̀ díẹ̀díẹ̀ ni o. Ọmọ bíbí inú ẹ ló ní oríire rẹ̀ ò ní bọ́ sí i.
Àkùrọ̀ mọ́ ní
Sọ ma pé tí sínà báyìí lọ Amẹ́ríkà tó dé, ìwọ náà do lóríire nu.
Bàbá dákun dákun là mí làwọn o.
Ètò wa mú kínní ìjẹ́tọ̀ tó ń lọ lọ́rùn ló ti fẹ́ kán kọ́ìlì tó tún fẹ́ jẹ gbèsè mọ́ gbèsè. Ṣé bí wọn náà kàn dé ti ń ta mọ́tò lẹ́gbẹ̀ẹ́ títì lọ́mọ ta ẹ́ńjìnì làálàá kúrò nídìí iṣẹ́ mẹkáníìkì sọ̀rọ̀ palẹ̀ sí lè darúgbó.
Ìgbẹ́dúdú tó kẹ́ ìgbẹ́dúdú jáde dákun yín lọ lóòlù ní ọjà tó fẹ́ kù ní sọ yọmọ ju mọ́tò lé látọ̀ náà ni. Kí ni mo ṣe ibà ní ẹ̀rọ pé wọ́n ta mọ́tò lu èbò ni. Ẹ mọ̀ sọ bí ìwé lẹ́nu. Dákun kó ní kó ní kó ní mi jáde mọ́tò wo ní jù lé fún ọ.
Oríire táwọn èèyàn míì ń fẹ́ fọmọ wọn tí ò bọ́ sí i.
Kí ni gbọ́ mi nígbà á sọ tàbí fi kú ni mi àti ẹ̀.
Ó ti dáa. Ẹ wọ́n á gbọ́ bàbá sínà, tó o bá ti lọ́ọ̀ gbọ́ torí tí mo fi ní wọ́n bọ̀ san gbèsè 960 owó rẹ̀ sínú. Tó bá ti yá sí tán bí jára mọ́sẹ́ lónìí kó gba gbogbo gbèsè tó bá gbà wọlé kó o lè lọ san 960. 220 lèmi jẹ, èyí sì lọ san 220 ní.
Nẹ́ẹ̀sì tó wú ráìsì lọ́fẹ̀ẹ́ santi tọ́gbà jíjìn 1,000 ojú tí ojú tọrẹ rẹ̀ wọ́n lójú òtí o.
Ìlé san o, ìlé san o.
O ti promise pọ̀ san o, san ni o.
Promise kí ni?
Before you take your action. Mi làwọn o. Ẹni ta ni kó wá jẹun tó mú ni lọ́wọ́. Wọ́n sú mi títí, wọ́n sú mi kọ̀ǹgírí. Daddy, think twice before you take the action. Brother, think twice. Oríyàwó kò yálé, better think twice o. Before you take your action. Brother, think twice. Irọ́ tó máa jọ mí o. Daddy, think twice before you take the action. Oríyàwó kò yálé, better think twice o.
Ládé máa Ládé bọ́bí o. Mo ní o bá ń pẹ̀gbọ́n rẹ̀ látàárọ̀ ò sì pé.
Mo fẹ́ bá yín pè wọ́n. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń yọ fóònù lẹ́yìn fi sínú báàgì, bẹ́ẹ̀ ṣe ń yọ lẹ́yìn fi sínú báàgì, bí ẹni pé mo fẹ́ lo recharge card yín. Tí n bá dẹ̀ fẹ́ pè, mo ní káàdì mo lè fi pè.
Ò ní lójọ́ tí ń lò nǹkan tó pé gbogbo ẹ̀ ló gbọ̀n tán lórí kínní. Tí ò bá ṣe yí pé ojú tèmi náà ti ṣe bàìbàì, ó rò pé ìlè pè fúnra mi ni. Ó dáa bá ń pè.
Kí lẹ fi save number wọn báyìí?
Àá ṣẹ̀ṣẹ̀ ń pè ní Adé, Adé ọmọ mi.
Ẹ pẹ̀lẹ́ o, màmá Adé, ṣé mi ò kí ń sọmọ yín?
Sábà ń gbadé.
Nọ́mbà wọn ò tí ì lọ, ó jẹ́ ń bá yín tún pè. Ok, ó ti ń rìn.
Adé ọkọ mi, ẹ̀sà ọ̀gbìn, ará ògbòjò, ẹ̀sà ọ̀gbìn. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ bọ́ ọ sọ ni, ọ̀rọ̀ wà ní. Kò burú o, ìmọ̀ retí ìpè rẹ o. Nígbà ẹ̀gbọ́n rẹ fẹ́ bọ́ ọ sọ̀rọ̀.
Bọ̀dá mi, látọjọ́ imú tí miss yín gan. Ẹ wò, next week ni mo padà sí school o. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi package ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń bá mi package ẹ̀. Mo trust yín. Mo trust mi lẹ́gbọ̀n ọ̀dẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ó dáa. Ok, bye bye. Mo fẹ́ padà sí school.
Hello, hello.
Wọ́n ti kọ́ ọ̀sẹ̀. Kò ṣé mi sáré padà síbi tó ti.
Ṣé ojú dábàá tún ní ìsábà kò dànù ni?
Kí ni máa ṣe ọ̀nà? Kí ni máa ṣe ọ̀nà? Nígbà bá túbọ̀ tó lè ta àdánù, á tẹ̀sẹ̀ lọ fowó rà mí.
Ọmọ ọdún 7 péré lọ báyìí tí wọ́n ti mú ọ wá kọ́sẹ́ hàn yìí. Ṣé kò yẹ kọ́kọ́ lọ rí ó ti pé.
Èmi náà mọ̀.
Àdàpé gbèsè ń bálásì, èmi ò ní sòwò àṣẹ èpè láyé mi.
Èmi náà mọ̀. Èmi náà mọ̀. Èmi náà mọ̀.
Òpònú.
Ọ̀gá mi kò sẹ́yà.
Ìyá Sínà. Tá a wá ń wí gbogbo ẹ̀ náà tí wọ́n náà ń tẹ́wọ́ pẹ́. Oògùn tá a bá lọ́wọ́ ẹ̀ tó ń ṣe ń bolo ti rógùn, ń bolo ti rógùn. Níbo ni wọ́n gán ti rógùn sọ ọjẹ́ mọ̀jẹ̀sí ló fi lè sọ̀rọ̀ ni.
Kò rí bẹ́ẹ̀. Ìbídùn ló mú kí ní ọ̀hún lẹ̀. Ǹjẹ́ kí n jẹ́ kó ní kí ó ṣàwò ó kí n sì wò ó ló bá fi gbé ta.
Ìbídùn lọ kẹ́ oògùn màdúrù rẹ lọ́wọ́. Ọmọ pín ní sí tí ò ju ẹgbẹ́ ọmọ rẹ lọ. Lọ́wọ́ á kẹ́ oògùn mọ́ lọ́nìí wọ́n náà wà ń tẹ̀lé ó ṣe ń bolo ti rógùn. Láì ṣe wọ́n ló so oògùn.
Ìmọ̀ fọ́ọ̀gùn ni ó ṣàní kí n wò ó ní.
Kíkí kí wò ni wò tó fẹ́ gbọ́n.
Mo ní bọ́ọ̀sì yìí pé ká máa dàgbò ni.
Ẹ̀ẹ́dàbọ̀ tùgbó alógo ọmọ ọdún 7 wọ́n ti mú ọ wá kọ́sẹ́ àyìn ọ̀rọ̀ tí ọ̀kan ní ọmọ yọjú sí.
Ọ̀gá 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 ẹkúṣẹ́ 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 ọ̀gá.
Àtúgbò tù oníkádà gbó. Ìyá Sínà sórí kọ́lọ̀ ọba kọ̀rọ̀ nù ni.
Ó ti wá dá a báyìí.
Ẹ ọ̀rẹ́ ẹ sọ lọ ra páàtì ni.
Ọ̀tá. Níjọ́ tá a ti ń ra páàtì mọ́tò dákun sí sakatakata máa gbé lọ.
Irọ́ èmi náà fẹ́ wò náà pé bọ́ọ̀bà tiẹ̀ lọ ra páàtì kìí ṣe Ghana must go ló gbé lọ. Mo wò pé ẹ ó tiẹ̀ yẹ kọ́ ọ̀ràn ma.
Èmi ní kébì ọgbẹ́rù ìyàwó rẹ̀ wá bọ́ ṣọ́ọ̀bù bí tó bá lọ lálẹ́ kọ́ lọ rè já fún ọ ní ìwà àmọ́ ìpò náà ti wà ṣọ́ọ̀bù ẹnu Musa gbélé kó o gbé òun àti ẹ̀ kó máa gbé ẹ lọ lé papọ̀ pákátí lọ́ba tán àtún àti ẹ̀ kí ìyàwó rẹ̀ ọmọ lọlé tó bá dé ọyẹ lóṣù 9 káwá bá ń ṣe súná ọmọ.
Ẹ wo mi wo mi wo mi bí n bá fẹ́ yàwó kejì kìí ṣe ìyàwó tiẹ̀ nì èmi ò lọ fẹ́ yàwó tèmi ní sùlọ́kà ni. Rẹ ní wù
Mọ̀wulẹ̀ wá sùn lọ́kàkà kì í mọ́ ibi mo lòdì náà kò tí ì bàjẹ́ ẹrù rẹ̀ mọ́ gbé lọlé kọ́ lọ́mọ lòyókù bọ́ yọ̀ǹdẹ̀ fún ọ.
ní ilé fẹ́ àlòkù tiẹ̀.
Kí ló burú nù rẹ̀? Èrò ọmọkọ ọkọ̀ jóná àtúnkùn bọ́bá tó dé bọ́ọ̀sì ọ̀bùn wọ́n tún rọ́ọ̀sì ẹni tàṣírè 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 ìwọ ní màgbó jóná èrò ọmọkọ ebe mi mo lòkù ìwọ náà máa mú lọ.
Mi ò fẹ́ yàwó sára bí n bá wá jogún lè jogún rẹ ìwọ ló ní nǹkan rẹ Ọlọ́run pẹ̀tù sí ti mẹ́lẹ̀.
Èmi kọ́ mọ ní Ọlọ́run ní pẹ̀lú sí máa mú lọ.
Ẹ̀yin dúró náà ẹ̀yin bàbá Sínà pẹ̀lú bí mo ṣe bì ọ́ tó náà ṣé o ò ní gbọ́ ò ní dáríjì ọmọbìnrin yìí lọ́n sọ.
Ìní gbà ìní gbà nìkan kọ́ ìní gbà.
O ò ní dáríjì ẹ̀yin bọ́ bá rí bẹ́ẹ̀ kò sí wàhálà ẹ̀yin alógbó lọ gbé ẹrù kó gbé sẹ́yìn bútù.
Ọ̀gá mi.
Ẹrù nìkan kọ́ ẹ gbọ́ ẹlẹ́rù náà mọ̀ bẹ́ẹ̀ bọ́ sọ fún ọ kò sí tọ́kàn mi ìfẹ́ rú gẹ́gẹ́ sọ́ọ̀bù mọ́ ẹ.
Nígbà tí ò wá ṣàìsàn. Àmọ́ bàbá Sínà ìtí ọ̀dà ọ̀dà kò ló kọ méjì nìjẹ́ nígbà wá ń bí ọ nísìnyí tó tún ní ẹ̀yìn kí n máa gbéyà Sínà lọ ẹ wò mí ń lọ jálẹ̀ ńlé n kò sì ní kọ́ gbọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ lọ tẹ́mi bá bọ́ sọ́tọ́ bá lẹ́nu mi rùn táwọn mọ̀lẹ́bí ẹ náà bá wá bí ọ tọ́wọ́ bá gbọ́ a jẹ́ pé tí wọ́n bá tún gbéyàwó yín ká wọ́n ó tún ká ni. Ìyá Sínà máa lọ nu ọkọ̀ wọ́n lọ jọ ọ lé ẹ wo Ọlọ́run pẹ̀tù sí sórí gbogbo nǹkan ló nígbà
Ìfẹ́ ní sọ́ọ̀bù mọ́.
Ọ̀gá mi, ọ̀gá ṣé kí n dá wọn náà.
orí àkúrú ni wọ́n gbéyà sí àbíkọ̀ fẹ́ yé ọ ni tí èèbá ṣe dáadáa lára alámòdì ìyá Sínà máa lọ nu mọ́tò máa lọ nu mọ́tò.
Bàbá lè gbé bàbá lè gbé bàbá lè gbé. Lórí ọmọdé náà ọmọdé náà ló ń pè é ọ.
Kóró.
Bọ́ọ̀dé ṣe bí ọjọ́ ìbọn kẹ́yìn ayé yìí ti bàjẹ́ máa gbé ìkẹ́ ẹ lọ. Gbogbo bí ọ̀yẹ́ kájókòó sí ní gbóná bí wọ́n fún yìí lẹ́jẹ̀ àjókòó ti abáyìí.
Ẹ àmọ́ ẹ bàbá Sínà 750 tó jẹ mí bá a mú mi kí n lè repo nu mọ́tò kọ̀ sí bá ń lọ.
Ẹ̀gbọ́n sí náà mi ì tí ì rí owó báyìí tí n bá róhun ó fún ọ.
Ẹ owó wo ló wá fẹ́ kí n fún nísinsìnyí má jọ ọmọbìnrin ilé ńlẹ́ nísìn so yín fún lówó tí ó fi wọkọ̀ lọ àbí kó sírú Ghana must go ìmọ̀rí ṣé tó bá pàdé ẹ̀ lọ́nà òun ò ní rò pọ̀ ya wèrè nígbà tí máa ń sunkún àsunrìn.
Ẹ kí ni fi ń ṣe yàn? Èyí ló ṣe láti Èkó lọ Àbújá ó ní Buhari wọlé yóò dọ̀ mọ́ rìn kí.
Kíyàwó tí ọmọ rìnsẹ̀ lọ kọ́mọ rìnsẹ̀ lọ láìsí kó àsàsìkò àgbàdo tí ọmọ jàgbàdo rìn.
Kọ́mọ rìn tẹ́lọ̀ mọ́ rìn ká. Kọ́mọ rìn kí kọ̀ọ̀kan mi ilé ayé tiẹ̀ nù. Èmi mọ́ lẹ́sẹ̀ tí fi rìn ni.
Ẹ wo àwò mi ò lè gọ̀ sí ilé ti tèmi torí kò sí nǹkan téèyàn lè tó lè lò kù láyé àlòpani èèyàn ò lè bọ́ lò.
Ẹ dákun sí lè jẹ́ mọ̀ntẹ́rù.
Ṣé nígbà tí ò wá sí mọ̀ntòrò kí ni tó lò tó ṣẹ́kù tó da téèyàn bá rà rí.
Ibẹ̀ ẹ̀ sátà àánú lẹ́yìn rẹ̀.
Extra tire lára ilé àwọn tí lò ya sínú pa fún ọ̀dà ṣẹ́ńjì díẹ̀ nu owó mi.
Ó lè tọrọ tọrọ gbà ó lè.
Alógbó.
Ọ̀gá mi o.
Ọ̀yà ìwọ bọ́ọ̀dì bíi yẹn sáré já ya sínú ẹ̀ lé wọ́n lè bàbá àwọn mọ̀lẹ́bí rẹ̀ ó sì rí
Irọ́ tó máa
Mọ̀ wùlẹ̀ fún àwọn ìjọba lónìí o.
yanjú. Ìṣe ní mọ̀ padà wá bí sẹ́mọ́.
Ó ti yẹ wa.
Èmi ò ní jogún rẹ̀ nítorí olòkù gbogbo nǹkan tó bá lò bá àlòpá ni kò sí nǹkan tó lè lò téèyàn lè bá kankan bẹ́ẹ̀.
tako ni.
Olúwa orí mi má jẹ́ kó pa á mọ́ mi. Àkùrọ̀ mọ́ ní tako ni. Olúwa dákun là mí làwọn.
Ìwọ Ọlọ́run, ìwọ mà lọ̀rọ̀ rẹ yé o. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, mo fi ògo fún orúkọ rẹ. Nígbà tí Ìbídùn tó pètèpèrò tó lé mi kúrò ní ọkọ mi, ṣùgbọ́n ìwọ Ọlọ́run, ó wá jẹ́wọ́ ara rẹ, ó jẹ́wọ́ ara rẹ, ó wá mú mi kúrò ní aginjù, ó wá mú mi já gbangba. Ọlọ́run mi, mo wá gbàdúrà o, mo bẹ̀ ẹ́ o, ibi kan Láburú kan wọ́n jẹ́ kó ṣẹlẹ̀ sí ọmọ mi Adésínà o. Ọlọ́run mọ̀ bá ń sọ, mọ̀ bá ń sọ o. Àbẹ́ẹ̀ rí nǹkan tádésínà ṣe fún mi. Èmi mo wà nínú ilé báyìí, nínú ààfin ọba. Ọlọ́run ẹ ṣé o, mo dúpẹ́ Ọlọ́run mi o, ẹ ṣeun mi o, bá ń sọ Adésínà o. Ṣé o.
Ẹ dáhùn, ẹ dáhùn.
Mo ń bọ̀, mo fẹ́ bá wò ètò tutù dáadáa.
Ẹ káàsán mọ́mì.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ máa wọlé o. Àbí ìwọ ni Rádékẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ yá mi mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Jókòó. Bó o ní ìpẹ̀lẹ́ ọkùnrin. Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run ṣé o, ṣé o. Ìtí mo ṣe rí láì jẹ́ tí ìsọ̀ kankan, ó tẹ́ mi lọ́rùn. Ọlọ́run ṣe ń tọ́ dáa fún mi. Ọlọ́run ṣe. Kí ni kí n fún ọ?
Mọ́mì mi wà ókè.
Ó kèkè látàárọ̀.
Bóyá omi.
Omi.
Ẹ ṣé mà. Yes ma. Ah God.
Ó ti lè tirẹ̀ látàárọ̀.
Ah. Inú mi dùn pé mo rí wa. Ẹ ṣé gan ma.
Ọlọ́run ṣe. Dásọ́lá, má bínú pé mo dá ọ dúró láti ẹ̀kan.
Mi ìbínú sìstá mi. Ọ̀rọ̀ tá à ń sọ lórí fóònù náà ni mo wá bá yín fún. Ẹni ká kúkú ríra pé kò ń sọ̀rọ̀ orí fóònù. Ọ̀rọ̀ ilé bàbá wa ni. Ṣé mọ̀ pé ẹ̀ lákàkún kankan? Mo dẹ̀ ti mọ̀ sí wa yín. Ọ̀rọ̀ ilé bàbá wa yìí, ẹ jẹ́ ká mójútó kí gbogbo ẹ̀ máa di rádaràda. Ṣé mọ̀ pé Ọlọ́run ti kẹ́ wa? Àlọ́bà kan, èmi àti yín náà ni. Ẹ jẹ́ á tún lé bàbá wa ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, á padà dàwó ni o, kò ní wúlò fẹ́ nìkankan.
Bẹ́ẹ̀ ni, ìlà kàkún òótọ́ ọ̀rọ̀ lọ sọ. Ṣùgbọ́n kì í wá ṣe bíi ilé bàbá wa o. Ó kàn jẹ́ pé bí mo ṣe ń wò yìí, kì í ṣe owó kékeré ló máa ná wa o. Owó tá a fi ṣe, òun náà ni.
Ẹ wò ó, ọ̀rọ̀ nípa owó yẹn ẹ fi lẹ̀. Wọ́n ti já mi sáwọn developer kan. Àwọn developer yẹn lá bá wa ṣe. Wọ́n á ṣètò our taste ni. Ìgbà tán bá bá wa tún ṣe tán, a ti máa ṣe agreement iye tí wọ́n máa gbà. Nígbà tán bá ṣe tán, wọ́n á gbàyàn síbẹ̀. Àwọn èèyàn yẹn á san owó tiwọn. Tí wọ́n bá ti gba owó tiwọn tán, wọ́n á dálé wa padà fún wa. Ó di tiwa láéláé nìyẹn. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Àbúrò mi ò yé yín.
Inú náà dáa. Tá a bá ti ní gbalé lọ́wọ́ wa. Ọmọ rẹ ló pè yí o, Adésínà. Hello, baálé mi.
Hello? Oh yeah. Ẹ̀yin náà lẹ lọ́rọ̀ wá.
Rírí ọ̀rọ̀ Radékẹ́ náà ni. Wo ọmọ dáadáa lọmọ ń wo.
Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ rí ń pa ẹ̀gàn lẹ́tìrí yẹn? Bí wàá ṣe rí gẹ́lẹ́ lẹ́tìrí yẹn.
Mo fẹ́ ká tètè ṣe gbogbo nǹkan tá a bá ṣe lórí rẹ̀. Torí fún kí ni tá a bá ti pẹ́ lórí mi, èsì kéèsì a máa bá níbẹ̀ o.
Ah, tó bá ti fi pé láìkẹ́ ẹ̀dẹ̀ wá òkè pẹ̀lú ẹ̀, well, I'm good to go.
Ọmọ ń dáa pọ̀. Àfi bí ìgbò jẹ́ pé ó ti tó bí ọdún 2 tá a ti mara wa. Ìsì ń tọ́jú mi. Kó báńkì tó bá ti pè.
Kódà, ẹ kò sí wàhálà. Ẹ mọ̀ kọ́, ẹ jẹ́ kí n pè yín padà later ká lè sọ̀rọ̀ dáadáa. Mi ò ráyè sọ̀rọ̀, mo jẹ́ láti bá yín sọ̀rọ̀ gan ni. Ẹ máa rẹ̀.
Ọ̀dà ní ìmọ̀ retí ìpè rẹ.
Pé ìmọ̀ máa ń gbé. Okay.
Ee, Adé.
Ọmọ rẹ ni òun ló pè àbí olórí ọ̀rọ̀ Adékẹ́mi náà mo sì ń bá a sọ.
Ó ti sọ̀rọ̀ ọmọ yẹn fún mi, ṣùgbọ́n ó ní àwa yọjú sí mi. Ẹni tá a sì ń gbéyàwó bọ̀ wá bá lọ́rọ̀ mi kì í gbé gànà wòran. Èmi náà ń retí ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe wá ròyìn èyí. Ah, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ti jẹ́ kọ́kàn tèmi gan máa fà sí. Ọlọ́run á jẹ́ àmọ́ra pẹ́ o.
Ọmọ ń da pọ̀. Bí ìgbà tó lọ́mọ ìgbàdé pọ̀ lọ́wọ́ mi.
Hello? Hello, engineer. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Mo sọ fún yín pé mo ń lọ sọ́dọ̀ mọ́mì náà. Ẹ mo sọ fún yín pé mo ń lọ sọ́dọ̀ mọ́mì. Ẹ má worry, màá pè yín padà sí i. All right.
Adékẹ́.
Ma?
Àdúrà rẹ ọgbà.
Àmì mà.
Ah, sórí látàná tó o ti dé bíi àfi gbọ́ ẹ pé ó ti pẹ́ tá a ti mọ́ra wa. Ṣé o wá rí mọ́ bínú? Kò wá sí tí ò lè gbà tàbí kó mú kúrò lọ́wọ́ èèyàn o. Tí wọ́n bá ṣàtìrẹ́nu tí ń bínú, wọ́n ṣàṣọ fún un pé sọ́ọ̀rì bí àṣà ẹ̀yìn olóòbó.
Ẹ ṣe mọ́mì, ó tọ́ ni. Ah, ẹ̀wọ̀n kú mi ni. Mo sọ fún wọn kí tó máa bọ̀ lọ́dọ̀ yín o. Àfi bí mo yẹ débi tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè, wọ́n ti ń pè. Wọ́n ti miss mi nìyẹn. But mo ti jẹ́ kó yé wọn pé ọ̀dọ̀ yẹ ọkọ mi mo ń lọ. So yẹ kó lè fún mi ní time yẹn àti respect yẹn pé máa wà lọ́dọ̀ yín.
Wò ó, ìyún náà dáa bẹ́ẹ̀, ìyún náà dùn mọ́ mi bẹ́ẹ̀. Ah, kí ni ó fi hàn yín pé abẹ́rẹ́ rẹ̀ lókun dínú pé olóníbẹ̀rù tó bá sì ti rí bẹ́ẹ̀ ó lè ṣíwájú irú nǹkan tí mò ń wá gan-an nù. Ẹ àbí òní ọ inú mi dùn sí bẹ́ẹ̀ tó ti gbọ́ mi báyìí tó bá ti rí wọn sábà sábà bẹ̀ wọ́n má bínú.
Ẹ máa pè wọ́n sí pé kó má bínú. Ẹ ṣé mọ́mì.
Ó dáa bẹ́ẹ̀ gan-an ni, ó já sí wípé ò lè rìn dáadáa.
Tó bá máa jó ṣàkàlà jó ṣàkàlà, tó bá máa jó ṣòkòlò jó ṣòkòlò, èwo ni ṣàkàlà tó ṣòkòlò.
Engineer, ẹ̀gbin kan ta lé mi lénìí. Ó dẹ̀ dùn mí gan.
Ẹ̀gbin?
Ṣe lójú gbà mí tì báyìí? Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni, ṣé ni yẹn máa sọ̀rọ̀ sí mi ẹni àwọn máa insult mi lórí nǹkan tí ó tó.
Hello, kí ló ṣẹlẹ̀ gan-an? Ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ẹni ẹ gangan ni ò lójú tì náà. Kí ló ṣe? Nǹkan bá ṣe ó ti bá mi náà. Kí ló ṣẹlẹ̀?
Àti last week lẹ́ẹ̀kí ti sanwó ilé mi. Ìgbà tí mo dẹ̀ ń pè yín tẹ́ ẹgbẹ́ kan, ẹ dẹ̀ mọ̀ bí mo ṣe rí for now. Má yẹ wọlé ní kẹ́tìkà yẹn dín ṣe ló bẹ̀rẹ̀ sí ń pariwo, everybody ló mọ nǹkan tó yàn sí tí lè fi jóná.
Bọ̀ kí ló ń ṣe máa yẹn gan-an? Ó dàbí kò mọ tó ṣe o. Bọ̀ kò ń ṣẹ̀bi ẹ̀. Èmi bìlì pé èmi gangan ni bọ̀bọ̀ yẹn fẹ́ embarrass. Kì í ṣe ìwọ náà. Ẹ kò le. Èmi gan máa jọ lójú. Màá make sure pé owó ọdún 3 ni màá sọ sílẹ̀ fún.
3 years.
Exactly.
Owó ọdún 3.
Wọ́n máa right now gan ni màá ṣe. Bí ọmọ.
Hello? Hello? Hello?
Ta nìyẹn?
Oh, I don't know. But mo feel pé network yẹn ò wá okay so bó ṣe ń wọlé ló ṣe ń cut.
Network. Well, it could be. Oh no, nọ́mbà bọ̀bọ̀ ìgan náà ò tí ì lọ. I don't know.
Hello?
Àwọn wo gan ni wọ́n disturb?
Èyí àwọn service provider yìí ni, I don't know. Àmọ́ nọ́mbà wọn bíi 180 tó máa fi ń pèèyàn yẹn.
Kí ló dé gan-an?
Àwọn nọ́mbà yẹn ni àwọn tó máa ń sọ pé tu kíní kan kíní kan kọ́ látún.
Ẹ̀ non call ẹ̀. All right, all
Wọ́n máa ń disturb wọn.
right. Màá ṣàpè bọ̀bọ̀ yẹn. I will make sure. Ah, ìdọ̀tí nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Ah, no, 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 no. Ó mọ̀ mí now.
Ẹ ó mi.
You know I will do that.
No so oh God.
Dúró náà sọ̀rọ̀ ìdúró rẹ̀ ń bí kò tí a fẹ́ mọ́ pọ̀lọ́ wá. Kí ni kókó ìdúró rẹ̀ ń bí gan? Èyí aṣọ ọmọ kọ́lẹ̀ yìí ó rí bá mi fọ̀, omi rèé ó rí bá mi pọn. Kí ni ìdúró orí burúkú? Ó kọ dúró orí burúkú kalẹ̀ ń bí báyìí látàárọ̀ ni.
Sẹ́mi àti ẹ àjọ fọ aṣọ lánàá àbá àjọ fabọ́. Iṣẹ́ tí ẹnì wọ́n ń ṣe, iṣẹ́ tèmi náà mò ń ṣe. Àbí ṣé bí mo ṣe dúró yìí, orí rẹ mo dúró sí?
Iṣẹ́ orí burúkú wo ló ń ṣe nínú òrùn tó sọ rẹ daṣọ́ bodè ọ̀run àpáàdì?
Ìwọ ń ṣiṣẹ́ tiẹ̀ ló dúró orí burúkú lé mi lórí látàárọ̀. Ebi géètì lọ ní oṣọ́ tó kọrí síbi géètì tó ní kó ṣọ́. Tó bá rí ẹni tó gọ̀jù ẹ ló yẹ kó lọ pa ni.
Kòfó. Sọ̀rọ̀ pé bí gbogbo inú ilé ìṣètò àti màdàmú àti gbogbo inú ilé pátápátá, èmi ni mò ń sọ gbogbo yín. Mo ti sọ màdàmú àti ẹ̀ǹkú tẹ̀ ní àbúrò màdàmú ni, bó sì jẹ́ pé ẹ̀gbọ́n màdàmú ni ẹ̀yin lẹ́jọ́ mọ̀ láàrin ara yín. Mo ti sọ àwọn méjèèjì yìí wọlé kó tó di pé mo wá wá bí kí n wá mọ sọ̀wọ́ náà. Iṣẹ́ tèmi lèmi ń ṣe, ibi tíṣẹ́ mi bá sì ti bá mi ni bó jẹ́ inú òrùn ní tí mò ń gbowó lé lórí ń tèmi.
Ṣé o wá rí kó o tó kó orí burúkú tiẹ̀ bá mi nínú ilé yìí, ẹ màá yà yẹra fún ẹni tó bá kórí burúkú ẹ kó kúrò sàkání mi, kó lọ máa ṣọ́ géètì tán ní kó máa ṣọ́. Màá pè màdàmú sí ẹ̀ ń sìn ìjà bọ́ lẹ́nu ẹ tán ní yányán ni.
Kémi kórí burúkú, àbórí ẹ ti dàrú ni, sọ́pọ̀lọ́ ẹ lọ ni. Ó ń ṣiṣẹ́ tiẹ̀, mò ń ṣe tèmi. Kí ni tí iṣẹ́ wájọ papọ̀? Máa fọṣọ tó ń fọ, jẹ́mi dúró tèmi. Iṣẹ́ owó tèmi ń gbà ó lèmi ń ṣe yìí.
Tó bá ní tó fẹ́ ṣe, má bẹ́tà kó lọ fọ mọ́tò tí màdàmú fẹ́ gbé jáde nírọ̀lẹ́, kó kórí burúkú ẹ kó kúrò ń bíbáyìí.
Ó dáa o, bóyá àwọn ló wá bá mi fọ mọ́tò lánàá ni ló fi dológun lọ fọ mọ́tò, lọ fọ mọ́tò, lọ fọ mọ́tò, lọ fọ. Tó o bá ń fọ mọ́tò lánàá ni fọṣọ tiẹ̀, iṣẹ́ tèmi lèmi náà ń ṣe ń bì.
Lọ fọ mọ́tò tí màdàmú fẹ́ gbé jáde nírọ̀lẹ́.
Èmi kú wọ̀ pé bí wọ́n bá kí n sẹ́nu iṣẹ́ owó tí mò ń gbà ní. Bó sì ni àwọn sọ wọn wò ọ̀pọ̀ tiẹ̀ ni wàhálà tiẹ̀. Mo fọlọ́run sọ, fọlọ́run sì sọ ìwọ gan lónìí.
Tó bá máa jó ṣàgàlà jó ṣàgàlà, tó bá máa jó ṣòkòlò jó ṣòkòlò, èwo ni ṣákálá tó ṣòkòlò? Tó bá máa jáṣẹ́wó kú ṣòlóṣo, slay mama no be big deal àmọ̀ yẹn. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí díẹ̀díẹ̀, kúrọ̀ níyì ọmọ ẹ̀tẹ́ ló ń wá. Òtítọ́ korò ó sàn jùrọ̀ lọ, slay mama no be big deal àmọ̀ yẹn.
Báwo dẹ̀ ni gist tó lè fẹ́ gist?
Ọ̀rẹ́ mi, baby mi ń bọ̀ lọ́tùnla. Yes, my baby is coming in 3 days time. Ṣorí, mo fẹ́ kó jẹ́ pé mi àti ẹ̀ làwọn jọ gbé ní airport. Torí kò ní dá kí n dá lọ. And again, mo fẹ́ kó meet ọkọ mi. Yes ooo. Mo fẹ́ kó meet ẹ̀.
Wọ́n èmi gan ti wà ígà láti rí wọn. Ṣé ní tí ò tí de tó ti ń ròyìn wọn fún mi? Ah, ọ̀rẹ́ mi, bó ṣe sọ fún mi gan, inú mi ti dùn, má tẹ̀lé ẹ o. Ah, wọn pé nǹkan bẹ́ẹ̀ ni mo máa ń like kí n follow ṣá.
Òun gan ò lè wait láti meet ẹ.
Ah, ẹ tó yẹ kó máa sọ fún mi pé wọ́n ṣe this, wọ́n ṣe that, kò sí nǹkan tó ń ṣe fún ẹ tán.
You that.
Ah, wọ́n wá fẹ́ dé. Ṣé wọn nìkan ló fẹ́ jẹun nǹkan tán bá gbé bọ̀ ni?
Àmì tí ẹ lè dá jẹ́ tó bá ń gbọ́, ò lè dá jẹ́.
Wọ́n á gbé báàgì bọ̀, wọ́n á gbé pọ́ọ̀sì bọ̀, wọ́n á mú gbogbo bàtà, wọ́n á kó bọ̀ fún gbogbo àwọn ṣù yẹn. Ah, wò ó, èmi gan-an bí mo ṣe wà.
Báwo ló ṣe mọ̀ pé máa mú pọ̀sán?
Wọ́n ṣe ní mu bọ̀ fún ẹ.
Anyways, mo ti sọ fún pé kó bá mi mú àwọn oríṣiríṣi nǹkan tó pọ̀ wá.
Wò wristwatch tó fi hàn mí lórí fóònù ẹ̀ ń jọ sí yẹn. Ah, tètè sọ fún wọn báyìí o, kó jẹ́ méjì ni o. Ọ̀rọ̀ pé mi àti ẹnìkan náà ni.
Ọ̀rẹ́ mi, má worry. Ẹ wo, engineer, kò lè possible. Tí ó bá ń ṣe pé nǹkan tí mo fẹ́ wá bá yín sọ wá very important, mi ò ní kúrò lọ́fíìsì kí n máa bọ̀ wá bá yín bí náà. Ẹ wo, ó ní nǹkan tí mo fẹ́ wá bá yín sọ.
Kí ni tó fẹ́ bá mi sọ? Kí ló lè tó yẹn?
Ẹ wo, láti last month ni mo ti notice pé mi ò rí period mi, like mo ti lóyún.
Oyún burúkú wo nìyẹn? Níbo ló ti máa róyún? Look, ó yẹ kó yé ẹ o pé mo níyàwó. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa ba ilé mi jẹ́. Look, má gbé yẹn wá o, má gbé yẹn wá, mi ní láìkẹ́ o.
Ẹ jọ̀ọ́, kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Gbogbo àtẹ́mi àti yín jọ wà pọ̀, ẹ ṣe sọ fún mi pé à ní agreement láti lóyún gbà yẹn. Ẹ wo, mo ti lóyún, ẹ dẹ̀ mọ̀ pé mi ò ń ṣọmọdé mọ́, mo fẹ́ bímọ, mo dẹ̀ fẹ́ adé orí.
Ṣebí Adé ló ń wá sí. Ẹ̀hẹ́n, wàá rí Adé, sórí tó bá ti dọ́dọ̀ àwọn ní tíátà, wọ́n á fún ẹ ládé. Sórí nípa ti ọkọ àbí oyún àti ọmọ, mi ò rò pé mo ní interest nínú ẹ̀, but dúró náà. Ká pé mi ò gbé ẹ kúrò ní ibẹ̀ yẹn, bí wàá ṣe máa jábọ́ lójú àwọn ọ̀rẹ́ mi nìyẹn, wàá kàn máa sọ gbogbo ilé. Ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ kí n lọ discharge wọn náà. I'll come back to you. A lè sọ gbogbo bá ṣe jẹ́.
Okay.
Nìyẹn bẹ̀rẹ̀ sí ẹ. Ibi kò bá mi ṣiṣẹ́ tí ó ti ní ẹ lára àbí? No, ó ti pọ̀jù fún ẹ. And I'm very sure pé ńgbà tí mi ò sí nílé, ìranù ló máa ṣe káàkiri. Ó máa lọ máa rojọ́ sí ọkọ̀, ó máa lọ máa dá sí nǹkan tí ó kàn ẹ́ ni.
Rárá o, madam.
Àwọn nǹkan tí ó kàn ṣe ṣe ni. Náà ṣoṣo fẹ́ pa mí ni.
Ó dẹ̀ ní sùúrù. Ah ah, ní sùúrù náà.
Ó bá no, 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 excuse me please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò dá sí ẹ. Má gbé ẹnu ẹ sọ̀rọ̀ tó wà lẹ́yìn kó kàn ẹ́. Tó bá kàn ẹ́ máa pè ẹ́, kò sí kàn ẹ́ ṣùgbọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run. And again, let me tell you something. Sórí iṣẹ́ ẹ̀ ó ti tán nínú ilé ìlé ni. Gbogbo wẹ̀rẹ̀ ẹrù wẹ̀rẹ̀ tó ẹrù òṣì tó kọ́ kọ́ lọ ìwọ máa lọ.
Máa lọ tiẹ̀ dìde.
Wow, kó máa lọ. Nísìrò, ṣé ìwọ fúnra ẹ wà òkè ṣá? Báwo ló ṣe máa sọ pé kọ́mọ máa lọ? Kó máa lọ níbo?
Dìde máa lọ.
Bí ẹ̀dá kúkúrò mi tó máa sọ bàtà fún wèrè àbúrò ìbò.
Kí ló dé? Kí Kí ló ń ṣe gùn?
ló lọ bí ti báwo?
Ṣé nítorí wọ́n ló ń sọ salary fún ló wá tó gbogbo àlẹ́ wá pọ̀ tó báyìí? Ìrànlẹ́ ti pọ̀ náà.
Oh fine, mo tẹ̀ sí rí ìwọ náà ti máa rí rẹ̀, òun rí rẹ̀ bí bẹ̀ sí àbí. Ó yá, ìwọ gan kó bàtà ẹ, kó bàgẹ̀, kó jáde síta kúrò fún nínú ilé mi fún mi.
Ọ̀rọ̀ tá à ń sọ ìdílé ìlọ ni.
Jáde síta kúrò nínú ilé mi fún mi.
Kí n dìde.
Dìde.
Kí n máa lọ.
Madam.
Excuse me, kí ló kàn ẹ́? Kí ló ń dá sí ọ̀rọ̀ tí ó kàn ẹ́ fún náà? Kí ló ń dá sí ọ̀rọ̀ tí ó kàn ẹ́ fún náà? Ó dẹ̀ ń dá sí òun gbẹ́nu sọ̀rọ̀ tí ó kàn ẹ́.
Kí n máa lọ́nu ilé ẹ̀. Ok.
Ṣé o ti gbọ́? Wọ́n máa rìn kiri àdúgbò, máa rìn kiri ilé bíi pé kíní.
Uncle, ẹ̀yin ẹ má worry tì í. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Kí ni ètò ti bẹ̀rẹ̀ nìyẹn? A máa settle ẹ̀. Ẹ wò bó ṣe máa ń hùwà nìyẹn.
Please don't talk to this lady now. Why tó ṣe fún lady ní chance láti ṣe máa waste time nínú ilé mi?
Madam, ẹ jọ̀ọ́ má bínú.
Ṣo ṣe tí bá kó bàtà fún ìwà àti kó ṣì kó bó ṣe ń ṣe lọ. Nonsense. Ó dẹ̀ ń dá sí nǹkan tí ó.
So tí èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, tó dẹ̀ ń sọ fún èèyàn, tí èèyàn bá wá feel pé nǹkan tí èèyàn ṣe tán sọ fún èèyàn pé kò necessary, ó kù sọ ẹni bẹ́ẹ̀ lọ. Ó mú ọmọ ọ̀dọ̀, ó mú yẹn bú, ó mú olù àti ẹ̀gbọ́n yẹn. Ọ̀rẹ́ ẹ̀ tó ń tọ́ láti correct ẹ, ó mú yẹn náà, ó gbé àrùn. Lójú ọ̀rẹ́ ẹ̀ ń bí ni mo ti ń sọ fún ẹ pé ẹ kọ́rẹ́ ẹ ní sùúrù, ó shut me up. Hmm? Now tell me, tó bá wú ẹ̀sìn wàá kó fẹ́ kàn fèsì mi, wàá dẹ̀ bù mí tẹ́wọ́n lé àbí kò wá nǹkan kọ̀ọ̀kan tẹ̀ lámú mi lórí tiẹ̀.
Kò dé rí bó ṣe ń ròyìn o. Sórí gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, mo ti art lásán ni, ìyàlẹ̀ lásán ni. Everything tí mo ṣe yẹn, it's all because of you. I mean, it's all because of us. Sórí tí mi ò bá pariwo mọ́rẹ́ mi bẹ́ẹ̀ yẹn kí n bínú mu, kó tiẹ̀ lè jáde kó fún wa láyè for the meantime, ó máa máa wà ní, ó máa máa rojọ́ ni. So mo feel pé I need space, I need time. Reason tí mo yẹ act bẹ́ẹ̀ yẹn nìyẹn pé kí n tiẹ̀ fi lé òun lọ. At least ó máa fi mí lẹ̀ for the meantime. Eh?
Ọmọ ọ̀dọ̀ náà ńkọ́?
Tọmọdọ̀ yẹn náà acting ní gbogbo ẹ̀. And trust me, mi ì lè ever wúrú wà yẹn sí ẹ, kò possible. Eh? Nígbà tí mi ò kí ń ṣe wèrè, ìwọ náà gbogbo nǹkan tí mo ṣe yẹn, ṣé màá kọ́ dédé? Ìwọ náà yẹ kó ti yé báyìí náà. Mi ì lè ever ṣe acting ni. Ó tiẹ̀ ti ń rẹ̀ mí láti inú pẹ̀lú gbogbo ariwo yẹn. Sorry, mi ò mọ̀ kó máa bí ẹ. Ọkọ mi wà lọ sùn nínú ilé. Ọkọ mi. Oúnjẹ ti fẹ́ ṣe.
Wọ́n á ti rẹ́dì gan mi tí ìfipò ń fẹ́ jẹun sí.
Kí ló dé?
You know, I still feel like eating now.
Ṣé torí nǹkan tẹ̀ ń wò lórí Instagram lè máa fi ní ẹ̀ jẹun? Kí ló dé?
No, no. Nígbà tí mo fẹ́ ní indigestion àbí nǹkan kan, I don't know. All right, sure.
Yeah. Yeah, sorry about that.
Sure.
Èmi kàn wò pé yà mo ń wò pé mo máa lọ sọ́dọ̀ uncle mi lọ́la. So mo ní kí n jẹ́ kẹ́ mọ̀.
Ṣé uncle ẹ̀ tí o máa ń sọ yẹn? Ah.
Àjọ kékeré tí a plan ara mi nìyẹn sọ, a lè jọ lọ lọ́la dẹ̀, màá lè meet wọn.
No, no, no. A lè jọ lọ o. Ah, kí ló dé? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí máa ti débẹ̀ lọ́la. Màá ṣàlàyé fún wọn pé ọkọ mi o, ọkọ àfẹ́sọ́nà mi, I mean, tẹ máa sọ pé ẹ fẹ́ mọ̀. Òun náà tí lóun fẹ́ wá mọ̀ yín sí, so ó máa fún ẹ date ni. And again, before kó tó lọ, ó máa ní láti plan ara ẹ̀, wàá ti prepare dáadáa because ó máa ń béèrè question gan lọ́wọ́ èèyàn o.
Okay, tó bá sọ bẹ́ẹ̀. I just pray pé wọ́n ní jẹ́ nǹkan tó máa lọ wà against relationship wa àbí nǹkan kan.
No, no,
Máa jẹ́ àwọn kan tó kàn máa fún wa unnecessary problem àbí kan máa intrude on us.
no, no. Èèyàn dáadáa ni wọ́n o. So pé wọ́n jẹ́ pé wọ́n máa ń béèrè question míì pé bóyá intruder ni wọ́n àbí nǹkan kan. So àwọn èèyàn tó máa like ni wọ́n. He's a nice man.
Okay, tó bá sọ bẹ́ẹ̀.
Kí lẹ wá ń wò?
Nothing much, I can update náà ní
Àwọn crush ni.
àwọn crush ẹ̀ wò máa ń Ah, mo tẹ mọ̀ nǹkan tí mo rò ni pé most times mo máa ń gbọ́ pé wọ́n máa ń ní àwọn èèyàn kan wá ń disturb èèyàn lórí ilẹ̀ pé ọmọ onílẹ̀ ẹ máa sanwó igbá kan sanwó nǹkan kan, máa ń rò bóyá kò lè ever ṣẹlẹ̀ sí mi. But from what's on ground now, I think máa láti lọ rí ọ̀rẹ́ mi tó wà ní barracks yẹn. At least tó bá lè fún wa ní bí àwọn sójà mélòó kan. Mo mọ̀ pé táwọn yẹn bá wà on ground, anybody ní mẹ́sàn pẹ̀lú wa.
So o ní army friend. Láti jọ́ yìí ò dẹ̀ sọ fún mi.
Mi ò sọ fún ẹ rí pé mo lọ́rẹ̀ẹ́ tó jẹ́ sójà.
O ò sọ fún mi náà.
Ògbọ́n pa ìyàwó sójà rí.
Ẹ́ kò sí wàhálà ńgbà yẹn, àjọ máa lọ ni.
Okay, anyways, à ń lè jọ lọ. Ṣùgbọ́n pé irú nǹkan bẹ́ẹ̀ ó máa ń wà, ó máa rí bákan. A fẹ́ lọ sọ̀rọ̀ nǹkan tó wà very very sensitive, kò ní dá kí n ṣe máa mú ẹni for the first time pé ìyàwó mi. And then pé lórí phone is strictly business. Yeah, so nǹkan ní fẹ́ kí a jọ lọ báyìí.
What a perfect couple. That's good. Ah. Sorry, young man, for the interruption.
Ah, no, no, no problem.
Engineer, kí ló dé tẹ́ pè mí pẹ́ ń bọ̀? At least ẹ bá fẹ́ wá, ẹ máa jẹ́ kí n mọ̀.
Ilé mi.
Ok, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó dáa, nǹkan tẹ́ fẹ́ wá rí yẹn náà lẹ̀ sí wá rí. So ọkọ mi ni, ìyẹn túmọ̀ sí pé mi ò ṣe mọ́.
Frankly, I'm giving you just 2 weeks. Mommy now, just 2 weeks to pack your gbogbo ìdọ̀tí tó kó sínú ilé kò fi kó wọn jáde kúrò lé mi.
Ó dàbí pé ọpọlọ yín ti lọ. Because tọpọlọ yín ò bá lọ ni, òṣì ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ni máa sọ. Ẹ ní sùúrù. Ṣé orúkọ yín ló wà lórí receipt àfi gba léyìí ni? Àbó ní nǹkan tẹ́ rà nínú ilé yìí tẹ́ fi orúkọ yín sí?
All right, that is good. Ọpọlọ tèmi lọ́sìn. Gbogbo ìgbà tí mo ra àwọn property yẹn, ọpọlọ yẹn ò rust o. Well, by the time you get back to your brother's house, gbogbo àwọn tí ọpọlọ wọn ti rust yẹn, then you tell them this. Ṣé orí ìtẹ̀dá sọ fún ẹ wípé kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́sẹ̀ jura wọn lọ.
Ẹ̀yin náà lẹ máa mẹ́ni tó máa lómi lẹ́yìn ìṣẹ́júra wọn lọ.
We shall see.
Ẹ sọ òrìṣà sí ìtàn sí ẹ tún jókòó. Ẹ dẹ̀ dìde kẹ́kẹ́ jáde. Kó bó ṣe ń ṣe yín jáde.
Èmi nìyẹn. All right. Láàárín èmi àti ẹ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìjà bó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún yín kẹ́ kó ṣì. Wọ́n á bá fóònù jẹ́ fún yín.
Ṣé mo ló ń kó ló gbàgbé fún ẹ ni? Èmi dẹ̀ dé síbi mo dẹ̀ ń sún bí. Mo dẹ̀ ń jí, mo dẹ̀ ń sún, ẹ̀rù òde bá ẹ́, òde bẹ̀rù orí ẹ̀, òde bẹ̀rù ẹlẹ́dàá mi.
Ọkùnrin kọ́ ni wọ́n, àgbàyà ni wọ́n.
Àgbàyà ni wọ́n. Wọ́n dẹ̀ gbalẹ̀ fún ẹ. Ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀, ó dẹ̀ gbọ́kànlé mi wá bẹ́ẹ̀. Ọ̀ ò ní bẹ̀rù Ọlọ́run.
Wọ́n bá lé mi níbìkan ibìkan là ń kọrí sí o. Wọ́n lé mi ní Nàìjíríà máa kúkú kálá dúró sí Washington. Gbẹ̀sẹ̀ kò sí irú orin tí mi ò lè kọ bí mo ṣe wà yìí.
Ayé òun ò pẹ́ yẹ̀yàn. Lẹ́nu iṣẹ́ tí madam jáde, ló sáré sọ̀rọ̀ rẹ̀ dènà pàtàkì sórí àga madam. Àfìgbà madam padà pẹran mérò láti sábó.
Orí rẹ burú. Ṣá àga ó wà nílẹ̀ báyìí, èmi ò jókòó lẹ́lẹ̀. Ṣé wọ́n lé mi ò lẹ́lẹ́dàá tèmi ni àbọ̀ ń lọ sọ fún ẹ pé mi ò tòṣì kú ni? Sáà wá kò ń ṣe tèmi fẹ́ rí ọ fún nù.
Rádaràda gan ti wá ń ṣẹlẹ̀ nínú ilé gan. Èmi gbẹ́sẹ̀ sórí tébù, ìwọ náà tún gbé ẹsẹ̀ títí ẹ náà ó gbé sórí tébù. Ó sì dé òsẹ́nu bọ̀ọ̀lì nísìnyí ní ẹ rádaràda àǹtí rẹ kan, ọ̀gá rẹ kan kẹ́ran mérò.
Bóò ni wọ́n ṣe jó ń gbà ọmọdé bí?
Ṣé o mọ̀ pé mi mo ní gbogbo àyè yìí ni? Ní tèmi tiẹ̀ fẹ́ bí ọkọ ni gbogbo nǹkan tó ń sọ yìí. Ọ̀nkú tó wà ní inú ilé, bó ló ń ọ̀nkú yẹn ṣe jẹ́ sí màdàmú? Sábúrò wọn ni àbẹ́gbọ̀n wọn?
Dúró ná, èmi tó ń béèrè béèrè ṣe wá jẹ́. Ṣé bọ́ lọ́rọ̀ gbogbo wa ni madam? Tó bá ṣe ń jáde, ìwọ ló máa ń ṣí fún wọn. Tó bá ń wọlé náà, ìwọ ló ń tú wọn lẹ̀, ìwọ ló ń ṣí wọn lẹ̀. Wò ó, kọjú mọ́ṣẹ́ tó wá gbà mí.
Òfò ọpọlọ rẹ dorí kodò. Ṣé wàá béèrè irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà ṣé ń béèrè ẹ̀ lọ́wọ́ màdàmú ni? Kó sàwọn lọ jẹ́ pé nǹkan tẹ́mi ń rò ó ní nǹkan tí ń ṣẹlẹ̀. Tó bá fi lè jẹ́ nǹkan tí mò ń rò ní nǹkan tí ń ṣẹlẹ̀. Nǹkan ọ̀kan.
Àbẹ́ ẹ̀ máa gbọ́ pòónù. Kí ni nǹkan tó ń rò tí ò gbọdọ̀ ṣẹlẹ̀?
Kòfó, n tí mò ń rò ni pé kó má lọ jẹ́ pé ọ̀nkú tó wà nínú ilé òun ọkọ màdàmú ni. Tó bá sì fi lè lọ jẹ́ pé ọ̀nkú tá à ń sọ yìí ọkọ màdàmú ni, jíjẹ tán nù. Torí ibi tá a ti ń ṣiṣẹ́ yìí, ẹnjìníà ló ń sanwó rẹ̀. Tó bá sì fi lè lé wa, àwọn ò níbì kankan à ń bá tiwa lọ́nu. Ìjẹ́ tán nìyẹn. Gbogbo owó àjọ ìyá àbèjì tó gbàjọ, àṣírí ẹ̀ tú lẹ̀sẹ̀ bá dé.
Àbẹ́ ẹ̀ máa gbọ́ pòónù, akájọra fún ẹran. Ṣẹ́nu tèmi nìjẹ́ ò ti bọ́ ní abẹ́nu tiẹ̀, àlọ́ òpònú. Tí ẹ̀ dúró ná. Ó rò bóyá mi ò kí ń rí ẹ gbogbo ṣe máa ń lọ́bì tó máa ń gbowó lọ́wọ́ àlejò ọ̀gá. Wò ó, tí madam bá gbọ́ tiẹ̀ ta tán, ó lọ tán nù.
Orí rẹ̀ burú wèrè. Ṣebí wọn náà ti gbàjọ, o sì ti ìdáwọ́ ọjọ́ padà. Ìwọ tí ayé rẹ ò fògo fọ́lọ́run, táyé rẹ ń pòsè, orí ẹ dàrú. Ó mọ̀ bóyá ẹnu ọwọ́ tèmi nìkan ti nìjẹ́ ti bọ́ ni o, bóyá èmi nìkan lè bí o. Ìwọ jẹ́sẹ́ ó bọ́ ná, tíwájọ ta ni. Ìwọ táyé ẹ ti sá málámálá tó fura. Ẹ ń jáde ni. Torí pé ẹ̀kú kí ń jáde tẹ́lẹ̀ ló tún jẹ́ kí èmi máa béèrè lọ́wọ́ yín.
Ìwọ Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀. Wọ́n ti gbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí, ó ti change.
Wọ́n fọkàn balẹ̀, ṣe bọ́ọ̀rẹ́ mi ni, máa bá sọ̀rọ̀, ṣùgbọ́n owó ṣáà farabalẹ̀ wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, kò sí problem, kò sí problem. Ẹ máa rí ẹ kò sí sí. Máa bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ kékeré nínú.
Alpha.
Wà pa ọ̀
Ẹ jábọ̀ ṣe dáadáa.
Adéṣínà, ṣé wàá jókòó náà jẹ́ ká sáré ra rí?
Jókòó fún kí ni? Ah, time ti lọ bí tá à ń lọ òun náà, ó yẹ kó yí ẹ náà.
Ẹ tí ẹ wá sọ fún mi pé ẹ fẹ́ jáde.
Mi gbọ́. Ta ni ẹ? Sọ fún ẹ pé mo ṣe kí ni? Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ gidi o. Ọ̀rẹ́ já lọ jàre.
Alọ́rọ̀ kan kékeré. Ah, Adéṣínà.
Kí ló ṣe ẹ náà?
Máa èmi á rí ẹ alọ́rọ̀ a máa sọ́dọ̀ bá ń lọ.
Ọ̀rẹ́ mi ẹ láìkẹ́ o. Ṣé ò lọ ni àbí èwo ni kí ló ṣẹlẹ̀ gan?
Tó bá máa jó ṣàkàlà jó ṣàkàlà, tó bá máa jó ṣòkòlò jó ṣòkòlò, èwo ni ṣàkàlà tó ṣòkòlò, tó bá máa jáṣẹ́wó kú ṣòlóṣo, slay mama no be big deal àmọ̀ yẹn. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí díẹ̀díẹ̀, kúrọ́ níyì ọmọ ẹ̀tẹ́ ló ń wá. Òtítọ́ korò ó sàn jùrọ̀ lọ, slay mama no be big deal àmọ̀ yẹn.
By Sunday, mo fẹ́ move in sílé yìí. Do you understand? Though tẹ́lẹ̀ mi mo ní mi ò tí ì fẹ́ rush, but right now, ìwọ kan wá mi parí yàrá kan àti sitting room mi, I'll be fine.
Àfẹ́sọ́nà ló pè é nà. Àfẹ́sọ́nà ni mi ò dẹ̀ mọ̀ pé ọkọ lè jẹ́ pé ká sáré máa rush ibẹ̀ yẹn. Ṣé bó wà ókè pẹ̀lú ibi tó wà yẹn? Kí ló dé?
Mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ gbé pẹ̀lú ọmọ yẹn mọ́ sẹ́ẹ̀. Ṣé ọmọ tí ọkùnrin kan gbalé fún, tí èmi dẹ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀, tí mo dé sọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ rí pé ẹni tó gbalé fún un wá, ó dẹ̀ rubbish lójú mi.
Tell me, irú ọmọ bẹ́ẹ̀ tí èèyàn bá ṣe nǹkan fún lọ́jọ́ ọ̀la, ó lè padà rubbish mi náà.
Kò lè rí bẹ́ẹ̀. Ìwọ má rò bẹ́ẹ̀ yẹn.
Ó dẹ̀ mọ nǹkan tọmọ yẹn lè dánwò. Ó mọ̀ pé man tó sọ fún pé ọ̀nkùn òun ló gbalé fún yẹn pé kò ń ṣọ́nkùlẹ̀, ó lè sọ fún mi.
Past ẹ gbogbo ẹ mọ̀ pé ó kàn rí bẹ́ẹ̀ lẹ́yìn kan bọ̀, kò lè padà sí past now. Ìfẹ́ yín ni wàá rò.
Now nígbà tí past ẹ̀ wá ń padà wọnú present ẹ̀ nǹkan tó ń affect present ẹ̀, how sure are you pé past yẹn ò ní padà wá ní future láti wá affect ẹ̀ ni?
Ah, Adesina, wo ṣé o rí bẹ́ẹ̀ mi ṣe wà nǹkan tí mo mi fẹ́ dá sàárín yìí ni mi fẹ́ jẹ́ intruder, torí wọ́n pé téèyàn bá dá sàárín olólùfẹ́ méjì báyìí, èmi ò fẹ́ nǹkan wà láàyè o. Ṣé o rí, past is past, mo láti gbàgbé ẹ̀ kẹ́ẹ̀dẹ̀ move on. Wọ́n mọ̀ pé gbogbo wà yẹn ó ti kúrò lára ẹ̀, so tó tẹ́mi rò nìyẹn o, nǹkan tẹ́mi máa sọ̀rọ̀.
Ṣorí ká ní mi ò mọ̀ ẹ́ dáadáa tí mi mọ̀ ọ́rẹ́yàn tó jẹ́ ni, mo lè ní bóyá ẹjọ́ plan fún mi gan ni.
Adesina.
But mo mọ̀ ẹ́, mo mọ̀ nǹkan tó lè ṣe. But anyways, ìyẹn by the way ni, what I'm saying is this. Ilé yìí tẹ́lẹ̀ mo ní mi ò rush, but right now mo fẹ́ move in in the next one week. By Sunday I want to move in. Bá mi parí yàrá kan àti sitting room, I'll be fine.
Wo wá.
Mi ò fẹ́ lọ wéṣẹ̀ owó lọ́tẹ̀ ni o. Tó bá dẹ̀ fi kò bí a ò lè ṣe, mo lè gbẹ lómi kó wá parí ẹ̀.
Má worry, má ṣe tẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà. Jẹ́ ká ṣàmà lọ.
Mo tún tẹnu mọ́ sí o, ní Monday, by Sunday mo fẹ́ move in. Ó pẹ́ mi tán.
Gbogbo ẹ̀ la máa ṣe.
Bí mo ṣe ń wọ yìí, ojú rẹ bó ṣe rí yìí ò tẹ́ mi lọ́rùn o. Ó sì gbé kínní sọ́kàn o, ó gbé sọ́kàn o. Ṣé ti yọ ẹ báyìí? Má gbé sọ́kàn, mi ò fẹ́ kó gbé sọ́kàn rárá, mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀.
Àti ẹ̀ ní kí n má gbé sọ́kàn ni. Kò sí bí mi ò ṣe ní gbé sọ́kàn. Kò sí ẹ fojú sílẹ̀ fún mi mọ́nu ilé. Tí bá ń sọ nǹkan mi báyìí, nǹkan mi ló máa sọ. Ẹ jọ̀ọ́ mummy, ẹ bá mi bá sọ̀rọ̀.
Fi ọkàn ẹ balẹ̀ o, kó o fi ọkàn ẹ balẹ̀. Ṣé o ti gbọ́ mi báyìí? Ṣé o rẹ́yìn ọmọ ìsìn ẹ̀yin lẹ̀ ń kà á kún ẹ? Wọ́n jẹ́ ń sọ fún ẹ, àwọn ọkùnrin wọn yàtọ̀ síra wọn o. Àti àgbà wọn ni àtọmọdé wọn ni, bákan náà ni ìrònú wọn. Ṣé o rí tí ìrònú tí ẹ̀yin méjèèjì bá rò tí ò bá ti papọ̀ yóò mọ kára ni. Ìgbà míì ó lè jẹ́ pé kò sówó lọ́wọ́ rẹ̀, ó lè jẹ́ pé bóyá gbaṣẹ́ kan tí ò tí ì bọ́ sí. Ńgbà bá jẹ́ wà nínú ilé, ọkàn rẹ̀ ó ti lọ Amẹ́ríkà, bó sì rò pé ń bínú. Wo fọkàn ẹ balẹ̀ o, ẹ̀yìn rẹ ni mo wà bíi ké, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Ó máa ń kanra, ó máa ń kanra gan ni o.
Kó yá fi ọkàn rẹ balẹ̀, kó má gbé sọ́kàn, kó má ronú kankan, kò sí yọnu kankan.
Ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣé gan.
Mo fọlọ́run sí ọ. Láyọ̀ lóde lé.
Àmín mà.
Kò ní sí jàǹbá kankan lójú ọ̀nà. Kó o fi ọkàn rẹ balẹ̀, má rò kankan o. Ẹ̀yìn rẹ mo wà bíi ké o.
Awo.
Ìyá wa.
Bí ìrìnàjò ń ṣe rí nìyí o, kíkú tó pa ládìẹ kó wọ́n bá a padà wá pẹ̀lẹ́wúrẹ́. Ó ní mo ṣe mọ́ ọmọ ìwá wọn pé kó wá rí yín o. Ọmọ dáadáa níbẹ̀ tí wò yìí o, ọmọ alálùbáríkà ni o. Ń tọ́jú mi, ń tọ́jú mi, ọmọ dáadáa ni o.
Ọ̀dà ìyá wa, ikú tó pa aládìẹ kò ní í pe léwúrẹ́.
Àṣẹ.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní í ṣe pẹ̀lú ìfura ni, kí léwúrẹ́ náà kó fura ni. Àmọ́ tọ́rọ̀ bá ti wá rí báyìí, á bí fa ni. Ẹlẹ́bí ìpín. Torí ẹni tí ò sọ ẹ̀sìn òdùdù tí lórí lèmérè kó rí lèmérè ọmọ bá a ṣe fọ́. Ifá ọgbọ́n o, ará òkú àwíṣẹ́ aládùnmọ̀ àwíṣẹ́ bọ́ bá ti rí ni kẹ́ ẹ wí ẹ̀fọ́ bíi kí Olódùmarè ìbà rẹ ire ní. Ìyá wa, ire ni fáwí o. Ifá ní kẹ́ ẹ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ ọmọkùnrin tẹ́ ẹ dáfá sí. Ifá pé ayọ̀ àti ìdùnnú ni ó já sí fún yín. Ifá pé ń ṣe nǹkan lọ́nbi ọ wà lọ́ọ̀ni o. Ifá pé ó dé tán tí ń bọ̀ wá bá yín, tọkàn yín ó sì balẹ̀. Àmọ́ ìtọ́jọ́ bí rẹ̀, ó ní ẹ mọ̀ pé fálékè, ẹ mọ̀ pé sùlólè, ẹ mọ̀ wọ̀run yàngì bí ẹni tí ò ní kú, ẹ mọ̀ pé bó kàn yín bá bọ́ ọ́nú epo ẹ ń sọnù. Ǹjẹ́ ń gbọ́? Ẹ mọ́ gbìyànjú àti lọ ibì kankan Àbí lọ gbìyànjú kankan, àbí lọ ṣáájò kan, àbí lọ ṣèwádìí kankan. Ǹjẹ́ ń gbọ́?
Ọ̀rọ̀ yín yé mi.
Ẹ má gbìyànjú àti lọ bí kankan.
Ẹ ṣé o. Bàbá, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé ó máa padà wá?
Kò ní séwu. Ifá ló wí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí Ifá sì sọ ni. Ọ̀rọ̀ tí Ifá bá wí ẹ má yí padà. Fọkàn balẹ̀ arábìnrin. Iná ilé lọmọ ewúro ọ̀yà gbẹ̀yìn. Ilé pàtàkì ìjókòó dédé. Ayọ̀ àti ìdùnnú ní ọjà sí fọkàn ẹ balẹ̀. Ǹjẹ́ ò ń gbọ́? Èrè ní ọjà sí fífà ṣe wí nù. Ọkọ rẹ nù. Ó ṣe wò. Tó bá ti á dé, ẹ jẹ́ mọ̀. Ayọ̀ ní ọjà sí. Ọ̀ká ńlá.
Ẹ wá dá mi lóhùn.
Ètí yín náà mò ń ṣe.
Èmi kọ́ lẹ̀ ń ṣe o.
Ní ìjẹ̀dá yín dúró.
Ẹbí mi náà ta orí ẹ bá àwọn orí ẹja.
Orí ẹja.
Ẹ orí ẹja ₦20.
50 50 naira lẹ́ja wà.
Ààrẹ fún mi láwọn ọmọ tóbi o.
Èyí tó tóbi mo bá yín mú o, ó sì fine gan.
Àní ẹbí mi wo orí ẹja ó ń rí kan.
Orí ẹja ₦50, ₦100 lẹ́ja wà.
Gbára kò ní sówó kankan lọ́wọ́ mi mọ́, ₦20 ni ẹ bá ń wá.
Mẹ́ta 200. Àwọn ò lo ₦20, ẹja ló wọ̀n. Ẹja ló wọ̀n, ẹ bá mi rà. Ó sì fine gan tó dùn tó wà òkè.
Lórí wọ̀n kan. Kí ló fi ṣe?
Bẹ́ẹ̀ fún mi kàn.
Ọ̀rà màmá, ẹ fún mi ní ₦200.
Wọ́n ní fún yín ló 200.
Ẹ wò ẹ mọ̀ tàtà ẹ bá tọ́ lọ́dẹ̀ náírà ẹ wà fún lọ́dẹ̀ náírà yòókù.
Èmi ò lè ṣe tí ẹni ṣe fún ilé mi ò ṣe o.
Mi ní ìfẹ́ nǹkan mi.
Tí ẹni ṣe màá ṣe o.
Àní ẹ mọ̀ máa tọ́ lọ́dẹ̀.
Wọ́n láwọn ò fún yín lówó mi tẹ́ ti rajà. Ẹ mọ̀ pé já wọn ni. Ó ₦20 tó kulẹ̀ ló tó yín.
Ó lè máa fọ́n dẹ́gbà yòókù lẹ́yìn bó bá dọ̀là ń tàn wá rà.
Bóun lẹ́sìn àṣebà wọn kú ti láwọn ò fún yín lówó. Wọ́n láwọn ò fún yín lówó sí i.
Ẹ ṣé òkú, ẹ ṣé mo dúpẹ́.
All right.
Ẹ ṣé gan. Èmi nìkan tán.
Inú ayọ̀ lẹ́tì máa jẹ́ o. Ilé-iṣẹ́ wa ìyàlẹ́rọ̀.
Níbo ló ń gbé ni?
Ẹ òkè ń bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ wa.
Ẹ bá ti lẹ́ẹ̀ béèrè ilé-iṣẹ́ ìyàlẹ́rọ̀.
Anyways, mi ò bá rẹ̀ dúró yẹn náà. Mo wá ṣe mọ́tò lọ mẹkáníìkì mi yẹn, so mo kò fi pé wọ́n ta ẹja mi ìbẹ̀rẹ̀ àìkọjá tó máa fi gàrí nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
So, kí ló pa?
Mo rẹ́ni kejì mi.
Bọ́ọ̀lù kejì.
Ìyálájé.
Má.
Owó símẹ́ǹtì márùn-ún bo ló wà?
Ó kú Yọ̀mí ni wọ́n wá kó sìmẹ́ǹtì márùn-ún. Wọ́n ní pé àwọn fẹ́ fi ṣiṣẹ́ lórí sáìtì àwọn. Wọ́n dẹ̀ tí wàá kówó ẹ̀ fún mi padà.
Ọwọ́ àdìjọ́ kan tó mówó wá.
Wọ́n láwọn kò wá náà wọ́n sọ fún mi.
Wọ́n láwọn ó san láàfin rajà míì sórí igbá. Ẹ́ ṣé wọ́n láwọn ó san láàjẹ?
Mo wòye pé kọ́sítọ́mà wa ni ọkùnrin Yọ̀mí. Mo ṣẹ̀ṣẹ̀ wá bá wa ra sìmẹ́ǹtì mo ṣe kó fún wọn.
Àbàtẹnijẹ́ ìwọ ọmọ yìí o. Kí n mọ̀ bínú. Ṣé mọ̀ bínú ni wọ́n jẹ ni? Ṣebí kẹ́mi ó lè ba àrùn ọ lọ lèmi ṣe fẹ́ bá bẹ́ẹ̀. Ọmọ àràkòrò báyìí lọ wà tíyà rẹ ti gbé ọ sọ́ọ̀lẹ̀ tó ti lọ tó ń gbá fàájì kiri. Tẹ́mi wá wò ó pé kọ́ ọmọ ráre kọ́ ọmọ dẹni ìyà tí mo wá fẹ́ bàbá rẹ tí mo wá mójú tó ọ ní tá a fi wá máa fi panu mọ́ dé ká mọ́ ìyá alárìn kiri àdúgbò. Yọ̀mí kọ̀ dúró ládìí pọ̀ lọ́ọ̀bá kó fún. Ẹ́ sọ́rọ́jú tí mo fẹ́ dì tí n bá fi yá sọ́wọ́ mi ọ̀tẹ̀ lọ wò lébìrà ní à ń ṣe lọ́ọ̀kan níbẹ̀ lọ́ọ̀bà mórí lé ni kọ́ lọ́ọ́ bá ń wá owó mi wá. Ojú tí mo dì í tí n bá yá kó tó mówó mi débi.
Ẹ má bínú, màá gbà.
Kí n má bínú. Ṣé má bínú ní í jẹ?
Wọ́n láwọn máa kó wá kí n dúró sí ṣọ́ọ̀bù ni.
Ọ̀fẹ́ kí n pa gbogbo orí rẹ papọ̀ mọ́ra wọn.
Màá lọ.
O ti ń lọ àbójú máa lọ. Rádaràdà lù sí ọmọ. Àpò sì bẹ̀rù. Wo bó o ti ń lọ tó o bá gbọ́ owó mi wá má jẹ́ rí ọ́nú ilé ìmọ̀ o. Gbére bá tó rí ọ́n bí wọ́n gé ọ̀nà mẹ́jọ ni. Gbèsè abatẹnijẹ́ tàbó ti dà.
Bí ìtàn ìgbésí ayé mi ṣe rí nìyẹn.
Ọ̀gá, ọ̀gá, In fact, from nǹkan tí o sọ kalẹ̀ ń sìn, kò possible náà kò láǹfààní àti kàwé ju bó ṣe kàwé náà lọ. Now, ká ní pé o tiẹ̀ ráǹfààní láti kàwé sí i, jẹ́ ṣó ìwé ẹ̀ kà sí?
Ìwé? Èmi mà ti fọ̀rọ̀ wélẹ̀.
Nǹkan tí mò ń sọ ni pé ṣó wù ẹ́ láti kàwé sí i?
Ẹ wò ó, ẹ jẹ́ àfọ̀rọ̀ wélẹ̀. Bí ìgbésí ayé tèmi ṣe máa dáa, òun ni mo fẹ́ mójútó.
Ǹlẹ́ bàbá mi.
Yes. Ọjọ́ kan pẹ̀lú. Mi mọ̀ bóyá mo bá Mọ́rẹ́níkejì.
Kò sí lè mo ránṣẹ́ wéré.
Èmi náà tiẹ̀ mọ̀ pé kò sí nílé. Àmọ́
Ọ̀rọ̀ àwọn tóbi kéèyàn fọ̀bẹ̀ bù. Nítorí ọba fẹ́ wí ni kó wí, kí lọ́ọ́ ṣẹ̀ béèrè lọ́ọ̀ mi tí tó mọ̀ pé kíní tí ní lè dán lóhùn.
Màmí, ṣe rí látìgbà tí mo ti máa ń wá Mọ́rẹ́níkejì wá síbí, mo rí i pé ọwọ́ tẹ́ fi mú mi, ọwọ́ ọmọ ni, àti inú mi dẹ̀ dùn sí gan ni. Àmọ́ ó ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín tó jẹ́ pé tẹ́ bá dẹ̀ ṣe fún mi, inú mi á dùn.
O fẹ́ tọrọ nǹkan lọ́ọ̀ mi, o ṣẹ̀ṣẹ̀ wà ń kágò. Nítorí ọba fẹ́ tọrọ tọrọ, gbogbo taratara mi ní ìyọ̀ǹda rẹ̀ fún ọ.
Ṣe rí, ó wù mí kémi àti Mọ́rẹ́níkejì kájọ wà, mọ̀ kájọ máa ṣe wọléwọ̀de. Kò ṣe pé ká kàn yanra wa lọ́rẹ̀ẹ́ lásán. Á wù mí kí n fẹ́ láya ní ṣùlọ́kà, kí n kó àwọn èèyàn mi wá kó wá mọ̀ yín, ká wá tọrọ ẹ̀ ní ṣùlọ́kà, kó dẹ̀ dìyàwó mi.
Wálé ẹ̀kan sí.
Nǹkan tí mò ń sọ ni pé ó wù mí kí n fẹ́ Mọ́rẹ́níkejì láya.
This is the time I've been searching for. My baby, my darling,
Mi ò mean any harm, mo nífẹ̀ẹ́ ni.
Màmí, kí ló ṣe yín? Ẹ kúlé, kí lẹ fi ṣe màmí?
Mi ò fi nǹkan kan, èmi àti wọn kàn sọ̀rọ̀ nǹkan tó wọ́.
Ẹ màmí, àní kí ló ṣe yín? Ẹ ṣàlàyé fún mi. Kí ni? Ẹ jẹ́ láti kankan ṣe wọ́n.
Mi ò fi nǹkan kan ṣe báwọn ló dúró, èmi ò fi nǹkan kan ṣe wọ́n.
My baby, my darling, every day and every night, we be together, love.
Bàbá mi ò rí báyìí. Sí ọmọ ni mo ṣe títí di sẹ́. Iye ọmọ ni mo jẹ dòní o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ifá wa sọ ń jọ́ sí pé bọ́mọ ìyá ọba yẹn kọ, ọkọ tó bá fẹ́ fẹ́ a gbọ́dọ̀ mú dé àyìn. Òun ni mo torí rẹ̀ látòrí ẹ̀ wá ọkọ rẹ̀ tó ń fẹ́ rè o.
Ọkọ Mọ́rẹ́níkejì nù.
Bẹ́ẹ̀ ni sà, Adésínà ni.
Adésínà. Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ifá, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dẹ̀mí wa sí. Ifá dákun àkókò lókun. Ifá ọgbọ́n. Ẹ̀dá Adésínà gbọ́n tó tọwọ́ tó bá ti rí ni kẹ́ ẹ wí Ifá o. Ire. Ifá ní bí bá ń dun ní àyàmọ̀ pé ń dun ní ọ̀rọ̀ dun ní jẹ́jẹ́ làárọ̀ kẹ́ ẹ ní. Ifá fún Láńpẹ́tẹ́ tí í ṣe yèyé àdán. Adésínà tó níyà.
Níyà rẹ̀ kọ́.
Mo ní.
Ìyá wa, nígbà tó lóun ti níyà, gẹ́gẹ́ bó ṣe sọ, ẹ wà gbìyànjú, òun àti ìyá rẹ̀ wọ́n jọ dé.
Gbọ́mọ ń bọ̀ wọn ní sòlè mú ìyá rẹ̀ wáyé.
Ó yẹ kí n lè convince wọn.
Wọ́n wà. Ìyá wa, ẹ ṣe kò kárí bí ìyá Adésínà ò ṣe débi gẹ́gẹ́ bó ṣe sọ. Bí ẹ bá ti wá débí, ní tó bá tó kù, Ifá ó tọ́ wa sọ́nà. A mọ̀rìn tá a tọ́ lórí rẹ̀. Ó ti rí nù, àdúrà wọn gbà.
Tọ́lọ́ ọmọ wa àsìn, wọ́n máa pìrìtẹ́ǹdì ni, èmi ò ní níyà, kò ní ní bàbá, wọ́n máa rí rẹ́ǹtì. Ìyá gidi ni ẹni kí tọ́jà ìyá rẹ̀ gan-an, òun ni kó mú wá o.
My baby, my darling, every day and every night, we be together, love and treat you right.
Mo rẹ́ni kejì mi, mo rẹ́ni kejì.
Ṣé mo dúpẹ́ o. Ó kú ìtọ́jú mi o.
Báwo lára yín bá?
Ó ti yàtọ̀ dáadáa.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló wá dé tó fo tó wá rìn lóru báyìí?
Ẹ ò ṣe rí ọkàn mi ṣàkànfà yín náà ni pé mi kò mọ̀. Mo ní gbogbo bó bá ti wù kó rí, máa débi lálẹ́ kí n kò jẹ́ fojú mi kàn.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ó ṣé mo dúpẹ́ o. Wọn náà ra àánú gbà o.
Báwo ló dẹ̀ ṣe wà tí doctor discharge yín? Wàá dẹ̀ ti pè mí lórí fóònù. Tó fi wá ń gbé wọn gọ̀kadà, tó wá ń gbé wọn wá ògùn káàkiri, tó ń gbé wọn wọ́ọ̀rùn yẹn, kò make sense.
Ìgbà tí dókítà ti sọ pé ara wọn ti yá pé ká máa gbé wọn lọ sílé, wọ́n kàn kọ àwọn oògùn kọ̀ọ̀kan fún wa náà ni pé tá a bá ti délé ká make sure pé ara ká dẹ̀ máa lò fún wọn. Mo dẹ̀ ti ra wọn ti lò fún wọn.
Even at that no, worst case scenario, tí n bá tẹ̀lé one time yẹn, wàá dẹ̀ send owó sẹ́, wàá dẹ̀ gbé cab. Irú oògùn yẹn sì wàá kàn send ẹ̀ sí mi bí mo ń bọ̀ sí i, màá rà dání. Wọ́n ń gbé wọn gọ̀kadà káàkiri, wọ́n ń gbé wọn pò yí bí ilé oògùn nǹkan nǹkan tí wọ́n ṣe ń yá.
Adéṣínà, ó láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. A lè sọ níbí, jẹ́ ká bọ́ síta ká lọ sọ.
Ṣé máa fà wọn nìkan lẹ̀ ni?
Àwọn náà lè sùn torí oògùn tí wọ́n lò. Jẹ́ ká lọ sọ́ǹtà.
Ẹ Fèmí lẹ̀, mo ti gbádùn. Ẹ lè sọ̀rọ̀ yín, ẹ lè sọ ń ta. Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Adéṣínà, bí mo ṣe láwọn àlá yẹn nìyẹn o. Àmọ́ nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni wípé báwọn pípù yẹn ṣe ń lé mi bọ̀, ìwọ lẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ rí tó jáde sí wọn pẹ̀lú bọ́dá ní. Ẹ̀kọ́ náà tí mo rí ẹ̀rù ti bà èmi gan. Nǹkan tí màá kàn rí ni pé ó yìnbọn fún kan nínú wọn. Débi pé ó kú. Mo kàn rí pé ó gbé mi, ó gbé mi, ó gbé mi sáré lọ.
Ṣé o mọ̀ pé èmi fúnra mi ti lá irú àlá ẹ̀ rí? Ó kàn jẹ́ pé nínú àlá tèmi lá, aṣọ ológun ni mo wọ̀. Mo wá yọ ẹ́ kúrò nínú ewu. Wá rí pé ọjọ́ tí mo kọ́ pàdé ẹ, bí mo ṣe rí ẹ, mo kàn wò pé ah! Mo ti rójú yìí níbi kan rí ṣùgbọ́n mi ò lè rántí pé ibi báyìí. Wá rí pé mo ṣáà ń wò ẹ́, wò ẹ́, wò ẹ́, wò ẹ́. Later ni mo ṣe wá rí pé ah! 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 Àlá tí mo lá, ibẹ̀ ni mo ti rójú ẹ.
A jẹ́ wípé Ọlọ́run fi àwa méjèèjì ṣe áńgẹ́lì ara wa ni.
Bẹ́ẹ̀ni. Àmọ́ dúró náà, ṣé àlá tó lá ló ṣe lè sọ fún mi lójú màámi nínú ilé?
Pẹ̀lú kọ́ndíṣọ̀ tí bàbá wa.
Ẹ kí ló ṣe condition?
Èmi ò lè sọ̀rọ̀ ẹni tára ẹ̀ ò yá. Mi ò lè sọ̀rọ̀ ẹ̀ o.
Mo ti gbọ́. Ẹ̀ka tẹ̀ wá ní bá ṣe jókòó yìí mo wá gba pò àárọ̀ àlá, àbátúmọ̀ àlá. Tí n bá rò pé irú àlá tó lá yẹn àti tèmi náà lá, pé ó kàn ń sọ pé bóyá kí èmi àti ká dìjọ.
Sáré pé ta là wà. A ti sọ̀rọ̀ ta fẹ́ sọ́ńtà, a lè wọlé lọ.
Owó ni sáré wa. Olólùfẹ́ méjì ló ń bára wọn sọ̀rọ̀. Màmá sùn lọ́wọ́ nulẹ̀, ẹ máa kọ́ jí ká mọ̀.
I wanna love you, love and treat you right. I wanna love you, love and treat you right. My baby, my darling, every day and every night.
Ifá ní kí yín lépo lọ́pọ̀ ọjà lẹ́ran lọ́bẹ̀ ọ̀jẹ̀rẹ̀sìn ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ifá kí yín mo ré ń télú. Ọ̀rúnmìlà ní kí yín mẹsìn káràbà.
Ẹ ṣé.
Ó ní kí yín lépo lọ́pọ̀ ọ̀jàdí ẹ kú tọ̀nà. Ìyá wa, ẹ̀mí yín ó gùn, àgbà yín ó dalẹ́. Ẹ kú àti lọ àti máa bọ̀. Ìdí pàtàkì tí mo fi ní kí Désínà ò mú ìyá rẹ̀ wá. Ifá tá a dá fún Désínà ńjọ́ kìnìún àná, Ifá rẹ̀ ta kókó, ó ní ìtumọ̀. Ṣùgbọ́n àìwá tú ìtumọ̀ rẹ̀ ni mo ṣe ní ó mú ìyá rẹ̀ wá. Torí tí ó bá mú ìyá rẹ̀ débí, ọ̀rọ̀ yóò ní lójútùú. A sì ní mọ ibi tá à ń lọ.
Pàápàá jùlọ tí Adésínà náà tí ó bá débí ni ó bí ìyá ọdún 15 gan fún ìyá rẹ̀.
Ah!
Èyí ti rí.
Ọdún 15.
Ìfàdàyọ̀.
Ìyá wa.
Ọ̀rọ̀ yìí inú òkun mo wà báyìí, ẹ là kó yé mi.
Ìyá wa, ẹ ìṣẹ́nu òkun, ẹni ìmọ́lẹ̀ nìyẹn, inú ìmọ́lẹ̀ ṣe gbogbo wa wà, torí irúnmọlẹ̀ iṣẹ́ ní òkùnkùn, ife ìṣe iṣẹ́ ní òkùnkùn, ká lè bá wà nú ìmọ́lẹ̀ ńlá ṣe wà bí lọ́jọ́ òní. Àmọ́ mo dúpẹ́ fún ìgbà irúnmọlẹ̀, a dúpẹ́ fún Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, ká sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onítọ̀nà náà, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó yé Mọ́rẹ́níkejì náà.
This is the time I've been waiting for.
Ó yẹ lóòótọ́.
Yeah. This is the time I've been
Ẹ wá lè ṣiṣẹ́ báyìí.
Ṣé wàá rí i pé tí ó bá jẹ́ wípé Mọ́rẹ́níkejì, ìwà tí ń wú àti ìgbésẹ̀ tí ń gbé, ó fi ń dáàbò bo ọkọ rẹ̀ Adésínà ni. Torí Olódùmarè ti kọ wọ́n papọ̀ látòdì ọ̀run. Bí bẹ́ẹ̀ bá kọ́ ni mo fi ní kí ìyá Adésínà náà wá. Ifá tá a dá ńjọ́ kìnìún àná nígbà tẹ́ ẹ mọ́ ọmọbìnrin wá, ìdí tí ò jẹ́ tú ni torí ìgbésẹ̀ burúkú mi ni ó padà lọ rè máa gbé tí ó sì fi ṣe Adésínà jàǹbá. Torí ìdí èyí, ẹ ní láti dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ Mọ́rẹ́níkejì, torí ntẹ́lẹ́dùmarè ti so pọ̀ ńlọrọ̀ òun àti Adésínà tẹ́nìkan kan ò sì lè rí àwọn. Pàápàá jùlọ ìyá wa yìí, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. K'Olódùmarè ó jẹ́ wọ́n jẹun ọmọ pẹ́.
Ṣé.
Ẹgbẹ́ mọ̀ tó dúpẹ́ lọ tèmi ẹ ṣe rí, èmi gan bára mi dúpẹ́, mo sì bára mi yìí, torí pé tí mo bá ṣe irú tí mo ṣe fún ọmọ yìí, sẹ́mi náà lè máa jèrè bí mo ṣe ń jèrè lónìí. Ṣé bọ́lá pé mo ṣoore fọmọ ilé mi náà ń jẹ àbẹ́mi náà kọ́ yìí.
Oore ló pé, bá a fẹ́ bá a kọ̀, àwọn méjèèjì ló kọ ara wọn. Ire ńláńlá ni ó sì ti bẹ̀ jáde, ìdùnnú ńlá ni ó ti bẹ̀ jáde, ayọ̀ ńláńlá ni ó ti bẹ̀ jáde.
Àṣẹ o.
Ẹ̀làbọ̀ bẹ́ẹ̀ làbọ̀ yìí.
Àṣẹ o.
Tí wọ́n mọ lè rẹwà
Ẹ ṣeun o. Ìyìnkú mọ̀ yín o. Gbogbo ìdààmú tí mo ti ń dààmú láti ìjọ ìwà bàmọ́ ti ṣe o. Ifá o ṣeun o tó bá ń tàn mọ́lẹ̀ sí.
Ẹlẹ́rìí àtúndì ẹni tí ò sàn jẹ́ àdúpẹ́ o. Ẹ pẹ̀lẹ́ ìmọ̀ra yín ẹ kí ara yín bó bá ṣe ṣe.
This is the time I've been waiting for. Yeah. This is the time I've been searching for. My baby, my darling, come close, let me feel alright. I wanna love you, love and treat you right. We be together every day and every night. I wanna love you, love and treat you right. I wanna love you, love and treat you right. My baby, my darling, every day and every night. We be together, love.